Ti fẹ́ lọ kógun ja àwọn Kwara State tipẹ́. Gani Adams ti gbéra, ó ti pe àwọn ọmọ ogun ẹ̀, ó ti dájọ́ pé ọjọ́ báyìí náà máa ló ń bọ̀ nílọrin láti wá kógun jà wọ́n. Ó ti kọ̀wé ogun ránṣẹ́, ó ti sẹ́ni lẹ́tà sí gbogbo wọn pátápátá. Bẹ́ẹ̀ ni ní tí kálukú bá ṣe a máa sọ. Lámídì Adéyẹmí gbọ́, ó kù díẹ̀, ó kù bí ọ̀sẹ̀ kan tí ìgbà yẹn kò tí wọn tí ìgbà yẹn wọn tí fi jẹ ààrẹ. Tí bá ẹ̀yin tẹ́ bá mọ̀ gbà yẹn lè já mi pé irọ́ ni mò ń pa o. Ẹ̀rí wà lọ́wọ́ tèmi o. Mi máa ń sọ̀rọ̀ pẹ̀lú proof ni o. Gani Adams, ó kù bí ọ̀sẹ̀ kan tí Gani Adams máa lọ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ìgbà yẹn wọn kò tí ì jẹ́ Kakanfò. Gani Adams, olórí àwọn OPC náà ń pè ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, àgbà yẹn náà ni bàbá Bàbá yẹn lè ṣì wà láyé ńgbà yẹn.
Gani Adams ti múra. Bàbá Lámídì pé ń gbá wọn ní o fẹ́ lọ kógun ja kí lorúkọ ẹ̀, Ìlọrin. Ó ní yes, ó ní bẹ́ẹ̀ ni, pé kí kálukú mọ ibi tí kálukú máa dó dé, kálukú mọ ibi tó máa pọ́n mọ̀ládé. Òun dẹ̀ tó ránṣẹ́ sí wọn ọ̀sẹ̀ tó ń bọ̀ dẹ̀ ni kò dẹ̀ níyẹ̀. Bí Gani Adams ṣe lérí mọ́ wọn nìyẹn. Kí ni Aláàfin Lámídì Adéyẹmí ó dẹ̀ ní kó yọjú sí òun, bó yọjú tó yọjú sí, ó dá lẹ́kùn ní pé kò gbúdọ̀ lọ. Lẹ́yìn ìgbà yẹn ló wá fún ní oyè bàǹtù, ló wá fún ní oyè pé òun fẹ́ fún ní oyè bàǹtùà bàǹtùà, ó fi tù lójú. Bóyá ohun tó wá sọ fún ní pé òun ló fẹ́ máa ṣiṣẹ́ fún nísìn, bóyá wá sọ fún ní pé màá fún ẹ lóyè pé kìkì pé bóyá o tiẹ̀ wá ó sọ pé ó fẹ́ lọ yẹn, sorry, pé bóyá o fẹ́ lọ gbógun ja ìlú yẹn. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló yé.
Ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu.
Tó dẹ̀ gbọ́ sí mi, ayé yẹn á da bàbá mi tí mo ní kó má lọ, tó dẹ̀ ti dágbére, tó dẹ̀ ti dájọ́, tó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu pé ò gbọ́dọ̀ lọ kógun jà wọ́n nílọrin, tó dẹ̀ gbọ́. Ìdí tó fi fún Gani Adams ní oyè tó fún, mò ń sọ, tí bá parákẹ́ ní irọ́ ni mò ń pa, ẹ̀rí ẹ̀ wà lọ́wọ́ mi.
Tó lágbára. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀, àwọn omi ò mọ tí àwọn èèyàn.
So bàbá mi, gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn nílọrin, Fúlàní Fúlàní, ẹni tó bá jagun Fúlàní, ogun afọ́jú ló ń jà o, wọ́n á tẹ̀yìn gbèrú ni o, ogun afọ́jú. Torí n tó fi lè mú tí ò bá ní reason, tí wọn ò bá nìkan ṣe pẹ̀lú Ìlọrin àtọ̀jọ́, mi rò pé ó yẹ kí Lámídì lè ṣerú iṣẹ́ tó ṣe yẹn. So ìwọ tó bá sọ pé fẹ́ lọ jagun nílọrin, mọ̀ yín pé wọ́n tẹ̀yìn gbèrú ẹni. Ọ̀rọ̀ tí mo sọ yìí sọ pé ọmọ kékeré kan dẹ̀ sọ̀rọ̀ yìí fún ẹ o, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Láti wà kíáfù.
Queen, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè ni.
Mo ń gbọ́ yín sà.
Ogun wo ni Gani Adams fẹ́ lọ jà kankan? Irú ogun wo ló fẹ́ lọ jà ńlọrin yẹn?
Ogun tó fẹ́ lọ jà The same thing, the same thing tó ń ṣẹlẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ nígbà náà tí wọ́n ń pa kúrú tó ń pa gúngùn.
náà Ìlọrin ni.
The same thing tó ń ṣẹlẹ̀ náà ni Gani Adams gbéra tó lòun lọ bẹ̀.
Ẹ jẹ́ kí mo sọ́rí òfin mi ò enlighten mi but mo kàn fẹ́ sọ kí ni.
The same thing tó ṣe ń ṣẹlẹ̀ yìí tó ṣe ń pa kúrú pa gúngùn náà ló ń ṣẹlẹ̀ tí Gani Adams gbéra.
Sọ̀rọ̀.
Lámídì Adéyẹmí ní kò gbúdọ̀ lọ.
Ṣé mo lè sọ̀rọ̀
Lẹ́yìn ìgbà yẹn ló fún lóyè pé à mo ní ogun má ṣe nǹkan ò ṣe é. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ó ní ohun tí Lámídì àtàwọn Fúlàní gbà lọ́wọ́ ara wọn. Ọ̀yọ́ ò lè lagún sílẹ̀ kẹ́ ẹ náà fẹ́ lé Fúlàní. Ẹ̀ ló èmi ò parọ́ bí èmi ò ní kéèyàn láìkì mi, ṣùgbọ́n ní ìṣẹ́jú kan tẹ̀mí ó sọ̀rọ̀ òdodo, èmi máa ń sọ ń tèmi
bá rí ní pé nígbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ sọ pé bóyá bóyá bóyá, ó mì pé you are not sure of what you are saying.
Mi ì sọ bóyá Mi ì sọ bóyá, mi ò sọ bóyá. Ẹ yọ òwú tó wà létí yín, tẹ wá fòwú sétí.
Ẹni bóyá torí ẹ ló ṣe fún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ̀hẹ́, kí Ṣé kí n ṣe òdodo mo sọ?
Ṣé ẹ sọ pé torí pé Ok, ẹ jẹ́ ìṣàlàyé Ẹ jẹ́ ìṣàlàyé
Òun náà ló máa jẹ́. Òun náà ló máa jẹ́.
Ẹ jẹ́ ẹni náà ló máa jẹ́. Ó mì pé ẹ tí ì sọ what you are saying.
Ẹ káàárọ̀.
Ok, ẹ dúró náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kankan. Ṣẹ̀rọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ Kwara tó ẹ̀ máa fi fi hàn, ẹ̀rọ tí nìkan ni.
Ẹ rí ẹ̀yin tẹ máa ń dá sọ̀rọ̀ yìí nígbà kó yẹn má bínú, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kí n bọ́lẹ̀. Kẹrí máa tó ń sọ̀rọ̀ yìí.
Ṣé máa rán ọmọ yín lọ bẹ̀, mọ̀mọ́ mi? Ṣé máa rán ọmọ yín lọ?
Ẹ
Ṣé máa rán ọmọ yín lọ?
Tẹ bá mọ ọ̀rọ̀, ẹ tún gbọ́ ọ̀rọ̀ ẹlòmíì kù tí yín yẹn kẹ́ lè mọ fact.
Èmi ẹ parọ́ bí o.
Ok, kí ni Gani Adams ṣe nílẹ̀ Oòduà tó fi fi jẹ oyè?
Ẹ hold on, ẹ gbọ́, ẹ gbọ́.
Mo ń béèrè ní kí ni Gani Adams ṣe, kí ni iṣẹ́ tó ṣe tó fi fi jẹ oyè yẹn? Because wọ́n sọ̀rọ̀ sí ẹni bẹ́ẹ̀ kọ́. Kí ni Gani iṣẹ́ wo ni Gani Adams ṣe nílẹ̀ Yorùbá tó fi fi jẹ oyè yẹn?
Mi ní bẹ́ẹ̀ kọ́. Ìbéèrè mi ni wípé
Àbí o, ayé
Kí ni iṣẹ́ tó
Ìbéèrè mi ni wípé ogun wo ni Gani Adams fẹ́ lọ jà ní Ìlọrin?
Ogun èwo?
Ẹ wá ní àtẹ̀gbọ́.
Ṣé ẹgbọ́n tí mo àdìgẹ́
Kí ni Gani Adams ṣe tó fi fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò?
Ẹ ní máa gẹ́tì pàtó ọ̀rọ̀ kẹ́ tó máa sọ̀rọ̀.
Simple question. Kí ló ṣe tó fi fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò?
Ọ̀rọ̀ Ìlọrin ó ti wà ńlẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ gbọ́.
Ìwọ tó bá fẹ́ jogun Ìlọrin, kọ́kọ́ lọ pa lọ pa wọ́n lọ́yọ̀ọ́ ná.
Ṣẹ́rí tọ̀tọ̀ kọ́kọ́ pa yẹn.
Ẹ kọ́kọ́ lọ Ọ̀yọ́ kẹ́ lọ pa wọ́n run.
Ọ̀yọ́ ló fà á, Ọ̀yọ́ ló ní Ọ̀yọ́ ní problem.
Tẹ́ bá ti pa wọ́n run lọ́yọ̀ọ́ ẹ̀
Ẹ̀yin ni
Ẹ kàn gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn kàn dára yín láàmú ni ọ̀rọ̀ tí ò Ẹ gbọ́, ṣẹ́rọ̀rọ̀ Ìlọrin tẹ́ ẹ̀ ń sọ nígbà ayé
Ìwọ ló ẹ̀ dára rẹ láàmú.
Ṣé ti ń gbọ́?
governor. Ẹ máa gbọ́.
Ẹ máa tọ́ra yín jẹ.
Tẹ̀tìrì bẹ́ẹ̀ torí ẹ̀rọ ìjọba kan fẹ́ tó fẹ́ dá sí tẹ́ máa para yín, ẹ̀yin Fúlàní ẹjọ́ máa para yín, kò sílẹ̀ tó kàn wá á lè dá sí.
Ṣẹ́rí tẹ́yìn ọba fọgbọ́ ọlọ́gbọ́n sọgbọ́n.
Ẹ àwọn Yorùbá wà ń bẹ̀ náà, kò ń ṣe
Kò sílẹ̀ tó kàn àwọn ọmọ Yorùbá tó bá wà ń bẹ̀, tó bá yìí ń ṣe, tó bá yìí ń ṣe Muslim, tó ń sì ń ṣe Muslim, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Téèyàn bá fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n.
That's it.
Ṣe rí nǹkan tó wà affect wọn ní Ìlọrin?
Tó ń ṣe continue àti jẹ́ Muslim, kò sí nǹkan tó ń tí àwọn ọmọ Oòduà fẹ́ ṣe fún wọn.
Ẹ ṣe púpọ̀ púpọ̀. Ṣe rí àwọn tó
Wọ́n pa baálẹ̀, wọ́n pa baálẹ̀.
Ṣe rí àwọn tó jẹ́ àwọn tó jẹ́ ọdẹ wọn.
Baálẹ̀ tó wà ń bẹ̀ yẹn, ṣé Muslim kọ́ ni? Ṣé Muslim kọ́ ni?
Gbọ́ mi, ṣe ń gbọ́ mi? About 15 of them, àwọn
Ẹ wọ́n mọ̀ tàn wọ́n lọ ní ṣebí Buhari ṣe the same thing wípé kí àwọn kan kí wọ́n lọ surrender gbogbo kinní wọn. The same thing Buhari ṣe náà. Wọn ò fẹ́ kán ní weapon kankan tán lè fi defend ara wọn.
Òun náà ni ẹni tó lè ọ̀bá wá pé tó bá ní kó gbé nǹkan, tó bá ní kó gbé nǹkan tó máa fi defend ara rẹ̀, orí ẹni ò pé nìyẹn.
Gbogbo yẹn fún wọn náà.
Bọ́n ṣe máa pátú ẹnìyẹn bí adìyẹ.
Buhari ṣe the same thing náà fáwọn àwọn kan náà pé kí gbogbo wọn lọ submit gbogbo weapon wọn.
Orí ìlú òyìnbó ò pé nìyẹn.
So ìgbà tí wọ́n dẹ̀ máa lọ ká wọn mọ́lé, wọn ò ní kankan.
Empty ni wọ́n máa bá wọn empty, torí kò sí nǹkan tó fẹ́ defend ara wọn, kò sí. Kò sí dáńdẹ̀.
Babaládé, Babaládé, ẹni sùúrù, èmi kàn fẹ́ bèrè simple mathematics lọ́wọ́ yín ni pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ẹni wọ́n ní pé kán kò bọ gbogbo wọn, kán kò bọ wọn jọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n fẹ́ lọ service yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ti
Ṣẹlẹ̀ ẹ kò lè dá mi lóhùn ní ṣókí pé ṣé ọmọ Haúsá ló sọ bẹ́ẹ̀ fún wọn àbí ọmọ Fúlàní ló sọ bẹ́ẹ̀ fún wọn?
Fúlàní ló sọ bẹ́ẹ̀.
Àbí ọmọ Fúlàní ló sọ fún ọmọ Oòduà?
Fúlàní ni, Fúlàní ni. Wọ́n ní Fúlàní ni, wọ́n ní Fúlàní.
Ẹ ní sùúrù, ṣé ọmọ tí wọ́n mọ̀ pé ọmọ Fúlàní ni tó ń sọ bẹ́ẹ̀ fún wọn pé kán, ṣé ọmọ Fúlàní lè sọ fún ẹni? Ẹyẹ kí n dàrẹ́ tẹ̀ sí yín. Ṣé ọmọ Fúlàní tí kì í má sọ fún yín pé ọmọ Fúlàní ni mí, Babaládé, ìbọn ọwọ́ yín, ẹ kó fún mi kí n lọ bá yín service ẹ̀. Ṣé ẹ máa kó fún mi àbí ẹ ní kó fún mi? Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbọ́.
Kí n kó lé lọ́wọ́, kí n kó lọ́tà mi lọ́wọ́. Ah.
So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ni mo fi sọ̀rọ̀ tí mo sọ yìí o. Ṣó possible kàn kó ìbọn fún ọmọ Fúlàní? That's no.
Ẹ irú bóyá governor wọn ló sọ bẹ́ẹ̀.
Màmá, ẹ ní sùúrù. Màmá, ẹ ní sùúrù. Màmá, ẹ má farabalẹ̀ gbọ́rọ̀. Ẹ ní sùúrù. Mo bẹ́ẹ̀ ṣe ń ronú ó yàtọ̀ sí bí àwa ṣe ń ronú lórí bí. Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù mọ́mì wa, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀ mà. Tẹ́yọ̀ bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ lèmi máa ń dì mú, ọ̀rọ̀ dẹ̀ nítumọ̀ tó pọ̀ sọ́dọ̀ tèmi, bó ṣe rí nìyẹn. Mọ̀mọ́, ẹ farabalẹ̀ dáadáa kẹgbọ́n tá à ń sọ dáadáa. Mo ti béèrè question lọ́wọ́ yín, ẹ ti dá mi lóhùn. Ṣé ọmọ Fúlàní lè confront yín pé Fúlàní ni mí, ẹ kó bọ̀ yín wá, mo fẹ́ lọ bá yín service, ẹ kó bọ̀ yín fún ẹni? No, ẹni kò possible. That is why tó fi jẹ́ pé ọmọ Oòduà, kí ọmọ Oòduà àbí ìwọ tó ń pẹ́ra ẹni ọmọ Yorùbá ń gbà kan, àwọn tó ń pẹ́ra wọn lọ́mọ Yorùbá ń gbà kan, táwa ń pẹ́ra wọn lọ́mọ Oòduà ń sìn, kí n lè là kó lè yẹ everybody. Tó o bá ní o fẹ́ lọ gbèjà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ ní Kwara State, wọ́n á tẹ̀yìn gbèrú ẹ. Mo tún tẹnu mọ́ fún ẹ. Gbogbo ohun tí mo sọ, anybody ni mo sọ, wọ́n á tẹ̀yìn gbèrú ni mo sọ, bó ṣe rí nu. Òní mo forí bèè lọ́wọ́ yín sìn pé ta lẹni tó sọ pé kóńkò bọ̀ wá? Mo mọ̀ pé ẹni tó máa ní kóńkò bọ̀ wá yẹn, ọmọ Oòduà kan ló máa jẹ́ tó pera ẹ̀ lọ́mọ Yorùbá kan pé, "Ah, ẹ jẹ́ ká lọ service ìbọn wa o." Ǹjẹ́ ẹ mẹni nínú ẹni tẹ́ ẹjọ́ ń sùn ní Kwara, tẹ́ ẹjọ́ ń jí, ǹjẹ́ ìwọ mọ̀ bóyá ọmọ Fúlàní ni àbí ọmọ bọ́ ọmọ Fúlàní ni? Báwo ló ṣe fẹ́ mọ̀ ọmọ Fúlàní ni? Kò sí bó ṣe fẹ́ mọ̀, torí ẹjọ́ ń sọ èdè kan náà lẹ́nu, ẹjọ́ ń kíra yín bákan náà, ẹjọ́ ń ṣe kankan náà, bó ṣe rí nu. Anybody tó bá sọ pé òun fẹ́ lọ tẹ́rí sí ibi tí mo dúró sí ni máa dúró sí.
Rí Kwara àti dìde fún nílẹ̀ Oòduà, ó máa le díẹ̀ láti dìde fún láti lọ bá wọn ṣe kí ní ti bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní kí tí wọ́n máa fi.
Tí federal government bá dìde lẹ́nìí, tí federal government bá dìde lẹ́nìí, tó bá lọ pé òun fẹ́ lọ pa Fúlàní nínú, bó bá ṣe ń pa Fúlàní náà ló ṣe máa pa ọmọ Oòduà tó wà ń bẹ̀, torí pé bákan náà ni wọ́n ṣe rí, bákan náà ni wọ́n ṣe ń sọ̀rọ̀, bákan náà wọ́n ṣe ń múra.
Kò sí yàtọ̀.
Èmi ẹ̀ parọ́ fún yàn bí mi ò dẹ̀ kí n parọ́ fún yàn bí orí kan ní ìṣèbí tó ti ń tàn.
Ẹ mọ̀ èdè kan náà jọ èdè Yorùbá náà sọ jáde lẹ́nu oṣù, ṣùgbọ́n mímúra wọn, mímúra Fúlàní ni. Mo tọ́ lẹ́ẹ̀kan. So àdẹ̀lẹ̀ èyí dájú sílẹ̀ kó máa wo gbogbo ọ̀gá ẹ̀ kó máa wo
Ẹni tó bá lòun fẹ́ gégi ẹni igi kankan ní Kwara State yẹn, á gé ọmọ ìyá ẹ̀ mọ́, á gé ọmọ Oòduà tó jẹ́ ọmọ ìyá àgé mọ́, bó ṣe rí nù.
Bẹ́ẹ̀ ni, tó ó lágbára ń sìn ń pariwo ká wá help àwọn, ká wá help àwọn, ká wá ṣe.
Ta ló fẹ́ help wọn?
Ìyẹn tó fẹ́ help wọn. Kí ló dé táwọn tó lè defend ara wọn? Ṣé ẹni kan tó affect wọn ní Ìlọrin?
Ìmọ̀ràn tí mo lè fún wọn ní pé kí kálukú gbé báàgì ẹ̀. Ilé one flat, ilé one room wà tí wọ́n lè rent. Ìmọ̀ràn tó lè fún yẹn lọ.
Ẹ̀sìn tó ń ṣe yẹn, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ohun tó affect wọn níbẹ̀ yẹn nìyẹn. Wọ́n sún ìṣẹ̀ṣe tó yẹ kẹ́ tó yẹ kẹ́ ọkọ̀ gbogbo àwọn tọ́lọ̀ kámọ́nù ibì kan yẹn kámọ́ àṣẹ tó tẹ̀ máa lè fèsì àwọn pípọ̀ wọ́n tẹ̀ gbogbo wọn dẹ̀ fún àwọn chief chief gbígbà tán parí yẹ nínú ibi tó wà.
Bàbá tó ń gbé báàgì wọn, bó jẹ́ Fìdítì, Bó jẹ́ Ọ̀yọ́.
Ṣé kí wọ́n wá sá kúrò, kí wọ́n wá sá kúrò ní ilẹ̀ wọn, kí wọ́n sá kúrò fún Fúlàní?
Wọn ò ní sá, wọn dúró.
Ẹ wò ìjọba ń sìn wọ́n gbé helicopter wá bẹ́ẹ̀. Ìjọba ló yẹ kó ṣe gbogbo nǹkan yìí, wọ́n àdẹ̀ rí, wọ́n rí ọwọ́ gbogbo nǹkan ẹ̀kan rí síbẹ̀ yẹn.
Tó bá gbẹnu kọ́tà síbẹ̀.
Tó bá dẹ̀ ti sí pé ìjọba máa support.
Tí wọ́n bá gbẹnu kọ́tà síbẹ̀, ṣé wọn ò ní para wọn? Ṣé wọn ò ní pọmọ Oòduà bẹ́ẹ̀?
Ó di súyà nìyẹn.
Mọ̀mọ́.
Súyà.
Babaládé, ṣé tó bá gbẹnu kọ́tà síbẹ̀, tó bá kó sójà síbẹ̀, ṣé má kan wà tó máa sá?
Táwọn sójà kò kì í sáni tó bá le tán.
Àní ṣé wọn máa kọ́ sórí pé ọmọ Oòduà ní ọmọ Fúlàní tó máa kọ́ sórí?
Fúlàní pọ̀ nínú sójà. Ẹ́ Fúlàní pọ̀ nínú wọn. Bóun náà ṣe báyìí dé gbọ́dọ̀ náà sójà gidi pé àwọn
Tinubu kò gbúdọ̀ dánrú ẹ̀ wò. Tinubu kò gbúdọ̀ sọ pé Tinubu kò gbúdọ̀ sọ pé wọn kò sójà síta.
ọlọ́pàá wà nínú ọlọ́pàá.
Àṣemọ ẹ̀ ló ti wáyé, kódà ó lè má ṣe tán mọ́. Àkó sójà síta wà ló máa pa Fúlàní. Tinubu tó ń gbọ́ pé wọ́n pa Fúlàní ní ìlú wo? Kí lorúkọ ìlú yìí?
Ẹdó.
Tó ní pé anybody tó máa gbá mú, ẹ̀wọ̀n gbére ní kan fi sí àbí kan pa á.
Ẹ dẹ́n kí wọ́n pín Nàìjíríà náà, tó bá yẹ pé Nàìjíríà belongs to one people náà, kọ́jú kálukú máa lọ náà, àbí is it by force? Tó bá yẹ pé àwọn nǹkan superior ju àwọn kan lọ, kólúkálùkù máa lọ.
Ẹni tó bá mọ̀ pé ó ṣì nídìí láìfò òun, ìmọ̀ràn tèmi ni pé sún kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ. Ìmọ̀ràn tèmi nìyẹn. Kọ̀rọ̀ ayé ó mà jájú kọ̀rọ̀ ọ̀run lọ. Kọ̀rọ̀ ayé ó dájú kọ̀rọ̀ ọ̀run lọ. Sún síbì kan, kúrò ńbẹ̀, mú ètò fúyẹ́nu ẹrù ẹ, travel. Tó bá ní o ti kọ́lé síbẹ̀, ṣèbẹ́ wà láyé ló ń gbélé, tó bá sí láyé mọ́ ńkọ́? O ti kọ́lé, o ti jẹ gbá síbẹ̀. Ètò bá dẹ̀ wù ẹ́ bẹ̀ kó fara mu, bóyá ẹ̀mí ẹni àbí ilé ẹni. Ṣé nígbà tó ń pa wọ́n ní nọ́ọ̀tì nígbà yẹn, ṣé àwọn tó kọ́lé sí nọ́ọ̀tì wọn fi lé wọn lẹ̀ sí nọ́ọ̀tì wọn mú fún padà sílé? Bó ṣe rí nù. Ẹ̀yẹ mi tèmi, ọ̀rọ̀ tèmi nìyẹn o. Àwa ní káwá má lajú wa sílẹ̀. Ìlọrin, àwọn ìlú tó kù ká mójútó. Ẹni Fúlàní, ẹni ọmọ àwọn tani jẹ́ Fúlàní. Nígbà tí mo jòkó síbi tí mo ń pariwo, tí mo ń ranjú tó pé Fúlàní náà ni Mùsùlùmí, Mùsùlùmí ni Fúlàní. Nínú àwọn tẹ bá sọ pé ọmọ ìyá yín ni Mùsùlùmí ẹgbẹ́ yín tẹ tó sọ pé ọmọ Oòduà lòun ló máa pa onítọ̀hún dànù. Tó ní wọ́n tún dúró pé ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni, ẹ̀sìn wọn ò fàyè gbà á. Ìbáà jẹ́ Mùsùlùmí, ìbáà jẹ́ Haúsá, ìbáà jẹ́ Ìgbò, tó bá ti jẹ́ Muslim, ọmọ ìyá ẹ̀ mọ̀ tí mo ọmọ ìyá, ọmọ ìyá ni wọ́n nínú ẹ̀sìn, wọ́n gbọ́dọ̀ dúró tì í.
Ìyẹn ò make sense. Àwọn Fúlàní ò ní, tí Fúlàní bá fẹ́ pààyàn, kò ní sọ pé torí pé ó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ òun, wọ́n máa pa onítọ̀hún dànù ni.
Fúlàní Fúlàní nìyẹn, ṣùgbọ́n àwọn ọmọ Oòduà tó ti manipulate wa, tó ti turn brain wa, à ní sọ bẹ́ẹ̀. Fúlàní máa sọ, Fúlàní ò ní sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa máa sọ bẹ́ẹ̀ fún Fúlàní pé ọmọ ìyá wa ni. Ọjọ́ kìíní àná ńgbà tá à ń sọ pé Fúlàní must go, ṣèbí ìkan lára àwọn bá sọ pé tẹ́ ẹ bá ní kí Fúlàní máa lọ, ẹ dákun, ọmọ ìyá àwọn ni ò nínú ẹ̀sìn, kó máa bọ̀ nílùú òun o, ìlú òun ní ìdálejò.
Irú ọba bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí àwọn ọmọ Yorùbá lọ ṣe ṣége fún ni náà, because alábọ̀dé ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ṣé wọ́n
Àti ìlú ló máa bọ̀ ńgbà yẹn.
Yes.
Ẹ kí ni wàá ṣe?
Olúwo ni náà.
Ẹ ṣe wá gbọ́ pé wọ́n ṣe kankan fún mo bí ilé iṣẹ́ wá gbọ́ pé wọ́n ṣe kankan fún.
Too bad, too bad.
Ní tó bá ti ń dá sí ọ̀rọ̀ Fúlàní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ní tó bá tí wọ́n ti ṣe fún ẹ, wọ́n ṣe fún ẹni. Ṣé bọ́ọ̀ ni mo sọ yìí? Ṣebí wọ́n mọ ibi tó lùwọ́ wà, kí ló tún lọ́ba kọ́tẹ̀ ẹ̀kọ́ lọ́gbọ́n pé òṣèlú máa sọ pé kí Fúlàní wá, kí ni wọ́n ṣe fún?
Exactly, wọ́n filẹ̀.
Ni mo fi sọ wípé tó o bá sọ pé fẹ́ gbèjà Fúlàní lọ́wọ́lọ́wọ́ tó wà, wọ́n á tẹ̀yìn gbèrú ẹni. Mẹ́tọ̀yàn bí òfin wọn máa pariwo, "Ah, ẹ jẹ́ ká dìde," kán dìde síbo. Tó bá fẹ́ sùn, ẹ jẹ́ lọ sùn. Bá yẹ pé lórí ọ̀rọ̀ Kwara State, ẹ lọ sùn, kẹ́ ọrùn, kẹ́ mú pílò yín, kẹ́ fi sórí. Even though gẹ̀lẹ̀ lògùn oorun gan, wọ́n ké ní Kwara òkàn ẹ̀. Ẹ tó bá ní dèmí ẹ̀, kó gbé báàgì ẹ̀ kó sún síwájú. Ó tán mi èyí tọ̀yàn bí. Ṣé ọjọ́ tó sọ ọrú ẹ̀ yẹn tó mẹ́kọ̀ọ́ lọ́gbọ́n, ṣé kò dáa? Ìgbà tí bàbá olóyè Sunday Igboho tó ní kí Sẹ́ríkì gan kó máa lọ, wọ́n rí ọmọ Oòduà bíi tèmi tá a jọ ń sọ̀rọ̀ yìí tó jẹ́ ọmọ Oòduà ni, tó sọ wípé ó ṣe máa sọ pé tí Fúlàní máa lọ, citizen of Nigeria ni Fúlàní dẹ̀ ní right àti gbé síbi tó wù ú. Ṣé bá ọmọ Oòduà ló sọ bẹ́ẹ̀? Wọ́n pọ̀ èyí o. Èmi ò jagun bí ẹrú bí ìgbà kan mọ́, mo ti jagun gbà kan ẹ̀ níbo. Uh-uh. Mi ò jagun bí ẹrú mọ́ o, mi ò jagun bí ẹrú mọ́, bó ṣe rí nù. Ọmọ Oòduà ló ń sọ korokoro.
Ó ní citizen of Nigeria ní Fúlàní. Wọ́n dẹ̀ ní right láti gbé
Ẹ ṣé nǹkan tí wọ́n wá ń ṣe lọ́dọ̀ títí wa, ṣé àwa lè ṣe lọ́dọ̀ tiwọn lọ́hùn? Citizen of Nigeria, ṣé àwọn tó wà, àwọn tó ń gbé nílẹ̀ Haúsá tó jẹ́ àwọn South West wa, ṣé wọ́n lọ ń ṣe orúkọ bẹ́yẹn níbẹ̀?
Ọjọ́ tí president sọ yìí pé gbogbo àwọn tó pa Fúlàní yẹn kí wọ́n wọn jáde, òun fún wọn ní kinní kan kinní kan hours. Ta ni ọba Oòduà tó pariwo? Ta ni ọmọ Oòduà tó pariwo?
Wọn ò rí anybody mú ní Wọn ò rí sí, wọn ò rí anybody mú níbẹ̀.
Ìjẹ́ wọ́n ṣe? Ẹ send the request.
Tó bá jẹ́ pé nílẹ̀ Yorùbá níbi tí wọ́n ti gba ọ̀tọ́ tí wọ́n ti ń ṣe ọ̀dàlẹ̀, wọ́n ti lọ máa ṣe, wọ́n ti lọ máa tọpinpin àwọn lè lọ ṣe àwọn lè àwọn ti ìlú ọ̀hún yẹn, wọ́n shut up ẹnu wọn ni, kò sí tó mú anybody jáde.
Ẹ send the request, ẹ click guess, ẹ click guess.
Ọ̀rọ̀ wọn Yorùbá gan ti súyàn, ọ̀dàlẹ̀ ti pọ̀ jù.
Àti káwọn máa gbára lọ́mọ Yorùbá mọ́ ohun tó ń ṣe wá nìyẹn. Ọmọ Oòduà ọ̀dàlẹ̀ lọ́mọ Yorùbá. Ọmọ Yorùbá máa ń dalẹ̀ ara wọn ní ègún.
Ẹ ọmọ Yorùbá ni mò ń sọ, ọmọ Yorùbá ni.
Tẹ́ bá sì continue láti máa gbára lọ́mọ Yorùbá, ègún ọ̀dàlẹ̀ yá yìí máa ṣẹ.
Àní àwọn Yorùbá, ṣe báwọn Yorùbá ló wà nílọrin, àwọn ló ń gbé lọ́wọ́ Ọ̀yọ́ ni. Wọ́n mẹ̀yàn tó ń bí ọ̀nà Ọ̀yọ́ ni, ìbẹ̀ tí Ìlọrin ló ń gbé, Ọ̀yọ́ ní wọ́n sọ fáwọn ti lọ.
Ègún ọ̀dàlẹ̀ yẹn.
Gbogbo àwọn tó wà lọrin yẹn, Ọ̀yọ́ ni wọ́n tó jẹ́ Yorùbá o.
À ń gbọ́ yín o, bàbá Fárónkẹ́.
Hello.
Ẹ sún ọmọ yín sẹ́yìn díẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Ok, hello ma, ẹ má bínú, hello ma, ẹ káàsán ma.
Yes ma.
Ojú àgbè wa o. Alẹ́ àná ni mò ń sọ̀rọ̀ wípé alágbára Èdùà, èmi ni mò ń sọ lánàá, mò ń já sí pé kẹ́ pick mi up nígbà tí wọ́n ń pariwo ni wọ́n pé mo ní kó jẹ́ kí wọ́n fún àwọn ní ààyè kan sọ̀rọ̀.
Àṣẹ Ifá.
Jerry, mo like the program, thank you. The Lord will bless you and will give you strength. Ètò ìjẹ́ kọ́ mu iṣẹ́ rí nǹkan tó wà nílẹ̀ ni pé ah no, I know tó okay, ah dẹ̀ ní sùúrù. Ẹ wo lánàá sí bọ́ọ̀ yẹn ń sọ̀rọ̀ iṣẹ́ kí àwọn tó jágbàlagbà, ọmọdé ni kò nóye tó iṣẹ́ kan ní sùúrù, kó jẹ́ kó sọ̀rọ̀, kó wá ní sùúrù, kó tọ́ sí ọ̀nà bọ́ọ̀ yẹn. Mo nígbà tí bọ́ọ̀ yẹn pé yìí ló sọ̀rọ̀ mọ́, ìgbà tí pariwo ti pọ̀ jù pé bọ́ọ̀ yẹn láti drop. Ṣé ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara yìí, a lè máa wò wọ́n bẹ́ẹ̀ nítorí pé kọ́lọ̀ ń kó gbèjà Nàìjíríà. Ṣe rí ní Kwara mo wà báyìí, èmi ò lérò pé mo wà ní Kwara. Ọmọ mo lọ tọ́ school, ọmọ mi lọ́bẹ̀ mi mo ti dé ní Kwara, mo lọ tọ́ ọmọ. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀, ó gbèyàn ní jẹ́ because tó bá máa pín, please, ẹ jẹ́ ká káwọ́ obìnrin ká pariwo. Nígbà tóbìnrin kan pariwo pé kọ́kọ́ pariwo kọ́kọ́, inú mi dùn bọ́ kẹ́kọ̀ọ́ mi lóbìnrin kan máa bọ́ òun, máa bọ́ sóòwò bèbí kọ́ mọ̀ pé ogun dé. Mo láì bóbìnrin yẹn ṣe bọ́tà tó brave, but kẹ́pẹ́ mi máa bọ́ òwò kọ́ mọ̀ pé ẹ ti káwọn èèyàn wa lọ tẹ́rí òmí kí n máa fi ṣépè fún gbogbo wọn. Ṣé ní nǹkan tó wà nílẹ̀ sí i, kí òòṣà alálẹ̀ wa ẹ̀sìn kó jáde, gbogbo ẹni tó bá ní ewé àti egbò. Ọmọ fanimi, èmi náà mò ń regret nítorí pé ọlé tó sọ ọmọ tó sọ lẹ́nu bàbá mi wọ 70 kò tó gbé mi, Ìjẹ̀ṣà ni mí bẹ̀rẹ̀ tí gbogbo nǹkan tó yẹ kí n kọ́ kọ́dọ̀ ó lè fà mí wọ́n dànù wá rí sí i gbogbo mi tí even when I see you, I admire you. Look at this beautiful lady. Àwa Tàdé pé wílé tó fi bí wa. Even ìgbà tí mo ṣe sẹ̀lẹ̀ tí bá sùn báyìí, máa ń rí àwọn ewé lójú oorun, wọ́n máa fún mi láwọn ewé, àwọn wòlíì sẹ̀lẹ̀ yẹn máa gbaṣẹ́ lọ́wọ́ mi. Ṣé rí nǹkan tó fà ní gbogbo àwọn tó pa ní Kwara yìí, mo sọ kinní kan ní bóyá wọ́n ti dalẹ̀ ara wọn, because tí wọ́n bá ní oògùn àkòrí kan tó mú balẹ̀ kó tó mú balẹ̀ wọn, because nǹkan tí kí ẹ gbogbo àwọn táwọn bí ká máa gbọ́ nǹkan tí wọ́n ní báwo ń sábà tẹ ara wọn, babaláwo nìkan ló lè fẹ́ yàwó ara wọn, but gbogbo ẹ ti gbà
Bàbá Jíbádé, ṣe fẹ́ fẹ́ mi ni? Tẹ́ bá fẹ́ fẹ́ mi lẹ lè jẹ ọbẹ̀ mi o. Ẹni tí ò bá fẹ́ mi kò ní.
Gbogbo ẹ̀ ń sìn wọ́n ti Yorùbá nítorí ìfẹ́ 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 àti àtẹnujẹ àti kẹnu àti kó àwọn tó àti kérò mọ́ wèrè àwọn tó yẹ kẹ́ fi gbogbo àwọn nǹkan yìí ń tẹ́ bá níyàn kan sí Yorùbá ti nífẹ̀ẹ́ jù, tẹ́ bá ti níyàn kan sí tó ti ń ṣọ̀rẹ́ ẹ̀ mú ní ògùn gbá kan àyè òkè wọ́n náà mú gbá á máa fi lọ́tàn wá. Wọ́n ti mọ gbogbo àṣírí wa because àwọn tó ń lọ Kwara yìí tí wọ́n bá má ṣírí ilẹ̀ wọn, wọn lè pa mọ́tò yẹn. Ẹni tó jáde nínú ilé tó fẹ́ fèsì wọn yìí láì síbọn.
Ẹ ṣeun.
Wọ́n èèyàn ọmọ Fánimí láì síbọn, ayẹta wà, gbogbo ẹ̀ wà, ògégbè wà. Àwọn náà ti lò nǹkan ti bà gbogbo òòṣà wọn jẹ́ kó tó bá wọn jà, wọ́n fi rí wọn pa tó 15 kí bọ́tí àníwò yẹ. Ẹjọ́ mú bẹ́ gbogbo ọmọ Oòduà, ẹnikẹ́ni tó bá ní ewé àti egbò kó máa búra fún wọn. Ẹ̀wọ̀n ìgbà Mushin mò ń gbé, ìgbà tí Mushin tí Gani Adams àti Mushin, àdúgbò mi ni Gani Adams ń gbé Mushin àti dókítà, ìgbà tí ìjà wọn bọ̀ tí gbogbo wọn náà tọ́ láwọn ń ṣe OPC tó ń ṣe gbogbo ẹ̀ wọn àìṣòótọ́ àwọn bàbá ńlá kó àwọn òfin òògùn sílẹ̀ fún wọn mọ́ nítorí pé tó bá fún wọn ló ń lò. Ṣùgbọ́n kí wọ́n jèbù rẹ̀, ẹ jọ gbogbo anybody, ẹ jèbù rẹ̀, ẹ má kíyà jẹ òdo àgbẹ̀, ẹ má jẹ ẹ kí mo bẹ̀ ọ ní mo bẹ̀ gbogbo wọn. Wọ́n ṣe bí a ṣe ń dìde yìí, àwọn obìnrin náà tó bá ní agbára àwọn obìnrin tó bá ní agbára kọ̀ọ̀kan kó dìde kó fún wọn.
Wọ́n yìí máa tún padà wọlé lẹ́tà, wọ́n fẹ́ jáde
Ok ma.
Ìdílé oníjẹ́ wá gbé ẹ jọ.
Màmá, kí lẹ fẹ́ ká ṣe?
Ẹ jẹ́ máa pa àwọn èèyàn náà ní gbogbo ẹnikẹ́ni tó bá ní ewé àtegbò kó máa mú jáde, kó máa kọ́ra wọn.
Ẹ kọ́ lẹ gbogbo lẹ.
A lè má lọ gbà wọn tó wà níbẹ̀. Ẹ wò kọ́ báyìí ní kẹ́ lò. Mo máa nǹkan máa ń fọlọ̀ ẹ̀ lórí ibẹ̀ tó lórí ibẹ̀ ayẹta tó máa ń fún wọn lóògùn. Ó dẹ̀ máa ń ṣe pé tó bá lóògùn yìí pọ̀ ṣe yẹ kó lò. Báyìí báyìí ló máa rí fún ẹ tó o bá lò lóòótọ́.
Fúlàní tó ń gbọ́ bó ṣe ń kọ́ wọn kọ́.
Ìyẹn náà nǹkan but ẹ mọ̀ pé tó mídíà kan tí mídíà wà náà tí wọ́n bá kọ́ mídíà náà ṣe mọ̀ kọ́ fi oògùn lẹ̀, ẹni tó bá ti lò láì dá ẹ gbogbo ẹ ti sú mi o, torí tó bá ní kò ní kàn wá, kò kàn wá. Ó ń bọ̀ bọ̀bọ̀ nìyí o, má dẹ́kọ̀ àwa tá wà lẹ́kọ̀ọ́, má dẹ́kọ̀. Tó bá ti wọ Kwara, kí ló kù? Wọ́n ti wọ Ọ̀yọ́, ti gbà bọ̀dẹ̀. Wọ́n ti wọ Kwara, Ọ̀yọ́ ti gbà bọ̀dẹ̀. Ó kù kọ́bọ́ sógùn. Tó bá dógùn, wọ́n ti dẹ́kọ̀ o. Kí ló wá kù lẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ bàbá mi òòṣà Ìgbòho, òòṣà náà, gbogbo wọn, Ọlọ́run á fún wọn ṣe. Gbogbo àwọn òṣèlú yìí rọ́ ló ń pa. Tinubu politics ló ń dùn.
Mọ̀mọ́ wa, ẹni sùúrù àtẹ́bá wọ́n béèrè ọ̀rọ̀ yín pé kí lẹ fẹ́.
Àyìnkọ́ tá fẹ́ ká pawọ́ pọ̀.
Ṣé ẹ fẹ́ kí bàbá òòṣà ẹni kó máa kọ́ wọn lóògùn àbí èwo?
Gbogbo ẹ ò lè kọ́ wọn, gbogbo àwọn tó bá wà bí kò parapọ̀ kọ́ mọ bí tó máa ṣe mítìn Oòduà sí.
Mítì
Bó ṣe ń ṣe gbà táwọn Gani.
Ẹ kúrò lẹ gbogbo lẹ.
Ṣé níbi táwọn Fúlàní wà?
Ìyẹn náà nìkan fáwa Yorùbá.
Ṣé mo gbọ́ ọmọ Fúlàní, àwọn ọmọ Fúlàní sọ Yorùbá jù mí lọ bí mo ṣe ń sọ̀rọ̀, ṣé mo ṣá?
Wọ́n tiẹ̀ ọgbọ́n wọ́n ti ṣe báwọn náà ló ń fẹ́ wọn. Nígbà bá lọ tẹran fún wọn tó yóò fẹ́ pa màálù, àwọn tó ń ta màálù wọ́n fún wọn níyàwó, wọ́n fún wọn láwọn ọmọ wọn kọ́ fẹ́, wọ́n ti fọ́ ọmọ wọn. Ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ mo dá kẹ́kẹ́ nígbà yẹn náà nìyẹn. Nígbà tí fẹ́ fún yín lẹ̀ tẹ́ wá gbalẹ̀ mú wọn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, a fẹ́ dá sí ètò
Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo ọ̀rọ̀ yìí ó ti sú mi o. Àdúrà ni mò ń gbà nínú ìgbà tí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ mọ́mọ́ ọmọ ajé ó yà ń gbọ́ yín.
Mami, ẹ ká sùn mà. Ẹ lè kọ́.
Ó.
Pẹ̀lú gbọ́dọ̀ ayé òní mọ̀ yín.
Àṣẹ.
Ẹni tẹ́jú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ fá.
Ní àgbàlẹ̀ sọ pé tọkọ bá roko á padà wálé, tàgùtàn bá roko á padà wálé. Àgbọ̀lọ́ kéré òkú délé, kéré òkú délé.
Àṣẹ, àṣẹ kí ọ̀ṣẹ́ ọ̀hún mi.
Ẹ mọ ẹ ibi tí mo kàn lè sọ sí nírọ̀lẹ́ ni pé ààrẹ wà ní ìfìlẹ̀sì.
Wọ́n ti pa wọ́n lédè lóhùn àrùn.
Ẹ mú tìǹà, ẹ jẹ́ kí n mú tìǹà.
Okay.
À ń gbọ́ yín.
Yeah, ààrẹ wà ní Italy sí Gani Adams. And number two, àwọn ọba wa ti gbàbọ̀dé fún wa.
Yes.
And nǹkan tí mo kàn fẹ́ pe àkíyèsí àwọn ọ̀dọ́ wa sí ní Nàìjíríà ni pé àwọn kankan ṣẹlẹ̀ tí ò yẹ kó máa happen ni pé tán bá attack àwọn Fúlàní, bóyá àwọn ajínigbé tán lọ mú àwọn ọlọ́dẹ wa, tán lọ mú wọn níbi tí àwọn míì gọ́dì, ìbọn tán gbà lọ́wọ́ wọn, ẹ máa gbé ìbọn yẹn tí lọ gbé fún ọlọ́pàá, ìbọn tó yẹ kẹ́ lọ tọ́jú sínú igbó in case of incasity tí wàhálà bá padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà tí a bá gba AK-47 lọ́wọ́ ajínigbé tẹ́ lọ ń gbé fọlọ́pàá, lẹ́yìn ń lo ìbọn tẹ́ fi ń pa ẹran nínú igbó tẹ́ fi attack àwọn ajínigbé, so possible kẹ́wé ni wọn? Ṣé ń gbọ́ mi mà? So àwọn ọba wa, ogun pé káwọn Fúlàní attack wa, ká bá wọn jà, bóyá kan pa wọn, at the end of the day àwọn náà máa dárò agboolé ọmọ báyìí báyìí ló lọ ń bá wọn jà ń bì, agboolé báyìí báyìí ló ń bá wọn jà ń bì, agboolé báyìí báyìí ló ń bá wọn jà ń bì. Olùgbé tó bá fi ọba bíi mẹ́ta, tí àwọn ọmọ ìlú bá fi ọba bíi mẹ́ta ṣe example, kí orí wa tó máa pé nílẹ̀ Yorùbá.
Bàbá mi.
Gbogbo wa mọ̀ pé Yorùbá Nàìjíríà máa pín láìpẹ́ láì jìnnà, a lè máa bá báyìí lọ. Ogun pé wọ́n ti sọ fáwọn Fúlàní pé Nàìjíríà, ibi tó bá wù ilẹ̀ lè gbé, wọ́n ní constitution of Nigeria. Àwọn dẹ̀ ń gbà náà pé ok, so ọmọ Fúlàní máa joyè agboolé bàbá mi sí báyìí pé ok, o ti pẹ́, tó bá ti lọ́dún 10 nílùú kan, o ti dọmọ ibẹ̀. As a mentality ẹni láti kó lọ́pọlọ wọn pé wọ́n kọ́ sínú ìwé ni, kò mí pé kò kúrò lé Haúsá báyìí kò wá sékìtì nílùú bàbá tèmi, kò wá máa gbà pé o ti dọmọ ìlú lìlú. So a kàn máa ní láti pe àwọn ọ̀dọ́ wa, àwa ọ̀dọ́, tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá ẹ gbà bọ́n lọ́wọ́ ọlọ́pàá, ẹ gbà bọ́n lọ́wọ́ ajínigbé, ẹ lọ kó pamọ́ síbì kan torí ọjọ́ iwájú. Ọjọ́ iwájú ló délé nísìn. And then number two, eléyìí tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Gani Adams, ṣé mo pé nígbà tí ọba ìlú ò bá dé sọ̀rọ̀, ta ni Gani Adams láti sọ̀rọ̀? Tó ẹbí kì í ṣe ẹbí bàbá yẹn ni òfin attack àwọn pípí tó ń ṣẹlẹ̀ yìí. Nígbà tí ọ̀rọ̀ Sunday Igboho ṣẹlẹ̀ ń gbà yẹn, tán lọ attack bàbá yẹn nulẹ̀, ṣe báwọn olórí burúkú àwọn ọba, èèyàn mélòó ló díje nu wọn tó support yẹn? Gbogbo wọn ló kárí bọnú náà. So tí Gani Adams bá kó wà láti tàn sí báyìí, nígbà tí wọ́n níjọba lágbára ju local government chairman lọ, ìjọba ní agbára ju ọba lọ, so táwa ní Gani Adams? Tí yóò bá dàrú finally, tí ìlú bá dàrú finally ní Gani Adams sílẹ̀ sọ pé òun tó lágbára láti ṣe kankan ní Nàìjíríà. But tí ìlú Yorùbá ti fọjú pé kí revolution wáyé, Yorùbá pé Nàìjíríà lè ó lè tó. So ẹ̀ka pààyàn nílùú kí gómìnà má lè ọ̀dà àwọn sójà síta sọ̀rọ̀ ẹ̀yọ́ tó kọjá. Ẹ má Ẹ má bínú ma, ẹjọ train ló ń kọjá wa. So àwọn èèyàn wá ní láti jẹ́ ọ pé ẹ̀ ń gba Fúlàní wá sílùú, ẹ̀ ń kó màlúù sábẹ́ wọn. At the end of the day, mo ní problem pẹ̀lú acting governor Olúwa ńgbà kan ìlú yìí. Wọ́n ní àwọn Fúlàní pààyàn, mo ló yẹ káwọn ọmọ Yorùbá máa pa wọ́n. Nǹkan tẹ́gbọ́n yẹn máa sọ ni pé ó ní ẹ tí Yorùbá ò bá fẹ́ràn wọn, wọn lè attack. Mo ṣe ṣépè fún nìyẹn, àbúrò bàbá mi ni. Bó ṣe ṣépè fún bàbá mi náà nìyẹn. Ọ̀rọ̀ yẹn ṣáà di wàhálà tó yẹ pé ìlú fẹ́ lè scatter lé ọ̀rọ̀ yẹn gbà yẹn. Báwo lè ṣe máa sọ pé tí Yorùbá ò bá fẹ́ràn Fúlàní, Fúlàní ò lè attack wọn? Ṣé ń gbọ́rọ̀ àgọ̀ lẹ́nu àgbàlagbà? So àwọn èèyàn ní láti anywhere tí wọ́n bá ti lọ attack Fúlàní, tẹ́ gbàbọ́ lọ́wọ́ wọn, wọ́n ní láti kó bọ̀ yẹn pa, ẹ̀ ní láti kó fọlọ́pàá àbẹ́ ẹ̀ kó fún sọ́jà. Tẹ́ bá dẹ́ di pé wàhálà ti wọ̀lú, tí ọlọ́pàá ò bá lè support kan, bust station kan, gbàbọ́ lọ́wọ́ ọlọ́pàá, káwọn èèyàn dẹ̀ fall out. So àsìkò yẹn ti ń tó bẹ́ẹ̀ sí eléyìí kan tá à ń pariwo gómìnà, tá à ń pariwo gómìnà, gómìnà ò lè ṣe nǹkan kan, ọba ò lè ṣe nǹkan kan, ló gọ́ọ̀mẹ̀ntì ṣàmà ò lè ṣe nǹkan kan, àkàntara wa ni. Tẹ́ bá mọ̀ pé ọlọ́pàá ò lè ṣe nǹkan, ẹ gbàbọ́ lọ́wọ́ wọn, káwọn èèyàn dẹ̀ wọ gbóró sí wọn.
Mẹ́ta mẹ́mi sí ẹ̀mẹ́ 15 wọn.
Ẹ ṣe, mo sì rí dé ní àsìkò ní yẹ̀mà, ẹ ṣe gan.
Ẹjọ́ àwọ̀ tá a bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa mute. Tá a bá ti fẹ́ sọ̀rọ̀ ní kẹ́ jẹ́ ká máa mute ara wa, please. Tá a bá ti fẹ́ sọ̀rọ̀ ní ká máa mute ara wa, ẹ jọ̀ọ́. Ta ló fẹ́ bá wa gbóhùn sókè?
Ah, mo ṣe làbọ́rú, mo ṣe àlàbọ̀yẹ ọ̀yá mi.
Làbọ̀ yìí bọ́ ṣíṣe ò gbá tán o.
Ah, ìyá mi pinnu ẹkúṣẹ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ kankan ni pé ẹni tó bá bímọ ọ̀ràn ló máa tọ́ o. Ojoojúmọ́ lẹ́ ń gbẹ́nu sókè mi báyìí, lẹ́ ń fẹ́ fún, lẹ́ ń sọ̀rọ̀, lẹ́ ń sọ̀rọ̀, lẹ́ ń sọ̀rọ̀, lẹ́ ń sọ̀rọ̀. Gbogbo wọn kọ etí ikún sọ̀rọ̀ yẹn ni. Ẹni tó bá bímọ ọ̀ràn òun ló máa tọ́. Èèyàn kan ò lè dá wàhálà lẹ̀ kó wá fẹ́ gbé sórí gbogbo àwa tó kù. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn kan wà, ẹ máa ń sọ pé ẹ̀sìn yìí wọ́n fi ń gbalẹ̀ ní. Àwọn kan máa pariwo pé irọ́ ni, kinní kan ni, kinní kan. Ó wá dé sọ́nsìn, everybody oníkàkú wa ń fẹ́ fún pé ẹ káwọn èèyàn kan dìde. Ẹ tó bá jẹ gbì ló ń kú bí o.
Ẹ má dá mi lóhùn jàre. Ẹni tó bá jẹ gbì, ibi tá a wà ní tá a ti ń pariwo mi ní wáyé tí bàbá mi. Ibi tá a wà ní bá pé Ẹ jẹ́ kí kálukú ṣe tó wù ú, ẹ jẹ́ kálukú ṣe tó wù ú.
Tẹ́ ń fẹ́ fún. Tẹ́ ń fẹ́ fún.
Kí mùsùlùmí ṣe mùsùlùmí, kí kírísítọ̀nì ṣe kírísítọ̀nì, kí kíní kan ṣe kíní kan.
Wọ́n ní làkúdí làkúdí.
Ẹ jẹ́ dìde dìde ń bo bọ́lá tó dìde bí mo ṣe wà bí mo fi ṣe yẹ̀yẹ́ ni. Òkú òkú gbé ẹni tó bá lọ òkú gbé.
So nísìnyí wọ́n fi wá dá wàhálà lẹ̀, ká wá dìde, ká wá máa àìrọ̀ ẹjọ́ ẹjọ́ rárá, ẹjọ́ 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 o, kò jọ ẹjọ́ tó lọ́hùn kò lè rí pé tẹ́tẹ́rẹ́ everyday níyà yìí máa ń fẹ́ fún fẹ́ fún fẹ́ fún fẹ́ fún lọ́ máa ń fẹ́ fún. Ẹjọ́ ẹ tó bá bímọ ọ̀ràn ló máa tọ́. Wọ́n tún wá ń sọ̀rọ̀ nípa àwọn ọba pé ẹ kọ́ máa lọ bá àwọn ọba. Ìkan tí àwọn Haúsá tí wọ́n yẹ káwọn Haúsá ṣe fún àwọn olórí wọn láyé ìgbà yẹn, ẹ fẹ́ ká ṣe bẹ́ẹ̀ fún tiwa náà. Ká kó àwọn ọba wa, ká ní wọn ọ̀dà, ká pa wọ́n àbí ká lé wọn kúrò ńbẹ̀, kó wá di kó wá máa yan sẹ́ríkì káàkiri gbogbo ìlú. Kí ló wá di ìlú mùsùlùmí? Tí kò tẹ́ fẹ́ nìyẹn. Ẹ tó bá bímọ ọ̀ràn òun ló máa tọ́.
Kó tó báyìí, mo ní kó tiẹ̀ jẹ́ wípé tẹ́ ẹ̀ bá lè sọ pé kí Fúlàní máa lọ, ó dá ń gbà náà. Àwọn ibi tó máa ti ní kinní ẹ tó ti ń pè ní bíi sábó kinní kan kinní kan, ọba mùsùlùmí kinní kan, ẹ máa yí padà sí orúkọ wa.
Yes o.
Sábò mọ́ní kinní kan, ẹ yí sí orúkọ.
Ẹ gbé wọn kúrò ńbẹ̀.
Ẹ sọ di orúkọ ọba, ẹ lè yí sórúkọ ọba, ọba kinní kan, kẹ yí sórúkọ ọba, ẹ yí gbogbo orúkọ ọba. Wọ́n á ti mọ̀ pé àwọn ò ní wọn àrẹ́sẹ̀ rinlẹ̀ mọ́.
Mo gbọ́njọ́ tẹ sọ yẹn, mo wá bí báyìí, èèyàn kan wá lé àwọn, ó wá lé Àmọ̀tẹ́kùn,
Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti burú.
Ó lé Àmọ̀tẹ́kùn, ó lọ pé méjì àlà.
Sáré kéèyàn bá sáré ni. Bàbá mi, ẹjọ́ má bínú sà. Èèyàn máa ń sáré kó má bàa sáré. Bí ilé ayé ṣe wà nìyẹn. Wàá sáré kó má bàa sáré. Èmi èyí ṣe pé tí kan bá wá délẹ̀ tán màá ṣe máa sáré. Irọ́, sáré kó má bàa sáré, bó ṣe rí nù. Àgbà tí ò bá kẹun sọ̀rọ̀ á padà kẹtàn sáré. Ṣé ìgbà tí ó wá délẹ̀ ee kí lè ká wá ṣe ní ìsìn hàn? Ìgbó tó bá ká lára, tó bá léèyàn bẹ́ẹ̀ pé ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀ kó fi ilé tó kọ́. Ilé wo ló kọ́? Ṣùgbọ́n ẹni tó wà láyé ló ń gbélé. Ilé wo ló kọ́? Ilé wo ló kọ́ sí Ìlọrin tó lè fi lẹ̀? Ilé wo ló ní sí Ìlọrin? Company wo ló ní sí Ìlọrin tó lè fi lẹ̀? Ṣùgbọ́n ẹni tó wà láyé ló ń rán company.
Ẹ sọ̀rọ̀ ọjọ́ kan.
Mú kan bẹ́ẹ̀.
Ẹ sọ̀rọ̀ ọjọ́ kan, ẹ ní ọ̀wá dédé ó fò gbàràrà, ó gba Sókótó lọ. Ẹ fẹ́ fún lọ́rọ̀ yẹn, kí ló ń ṣẹlẹ̀ ń sìn?
Ṣebí ẹ ń wò mí bí ẹni tó burú, èyí ṣì ń lẹ̀ ẹ fi ń lẹ̀, ẹ máa ní kẹ́ fi ń lẹ̀, máa ń sọ̀rọ̀.
Olúwo wá, Olúwo dìde, Olúwo sọ pé káwọn Fúlàní máa bọ̀ lọ́dọ̀ wọn, gbogbo wọn dákẹ́.
Láti jèrè ọ̀rọ̀ ni, láti jèrè
Ẹ̀yin dẹ̀ ń fẹ́ fún fẹ́ fún fẹ́ fún fẹ́ fún mi báyìí. Ìkan tó ń ṣẹlẹ̀ yẹn ti sọ̀rọ̀.
Ẹ ti sọ kọjá.
Mo tún tún sọ.
Ẹ ti sọ pé kó tó máa ṣẹlẹ̀ rèé.
Hello, mo tún tún sọ, tẹ́nibọ̀dì bá dá sùn tó ṣẹlẹ̀ nílọrin yẹn, mi àsọnù ni mo sọ. Tẹ́nibọ̀dì bá dá sí òun tó ó sẹ̀mí ẹ̀nu. Ẹ kọ́ sílẹ̀ kẹ́ni mo sọ báyìí. Ẹni tó bá bí ẹni ìwọ tó bá ká lára lọ mọ́mọ́ ẹ lọ́bẹ̀ kó lọ fèsì wọn. Ẹni tó bá ti ní kí lẹ fẹ́ ṣe, ẹni kó mọ́mọ́ ẹ kó sẹ́ndì ọmọ ẹ síbẹ̀. Kálukú ló lọ́mọ. O ò lè ràgà bọ́ ọmọ tiẹ̀ sùn ilé kó máa rán ọmọ ọlọ́mọ ní oko dé tòrutòru. Rán ọmọ tiẹ̀ lọ tó bá ká ẹ lára. Rán ọmọ ẹ jáde. Àbí ẹni tó bá sì lọ́kọ kó rán ọkọ, ẹni tó bá ní ọmọ ìyàwó rán ìyàwó ẹ lọ. Bó ṣe rí nu.
Ìgbòho ṣá
Solution ti wà tipẹ́tipẹ́. Solution ti wà tipẹ́tipẹ́.
Ìgbòho ṣá Láyé ìgbà yẹn wọ́n ṣe Wọ́n gbé Ìgbòho ṣá, gbogbo wọn dákẹ́.
Ta ló dá? Ta ló sọ̀rọ̀?
Àwọn náà lọ kó bá Ìgbòho. So ní sẹ́ wá ń parọ́ pé kí Ìgbòho wá dìde fún yín, ẹjọ́ ń tó Ọlọ́run. Bí ìkọ́jú Queen sọ́nsìn, ẹ kó family síwájú ná, ẹ kó family yín síwájú ná. Nígbà tí odidi governor tó lé Àmọ̀tẹ́kù tó gbé méjì àlà síbẹ̀, ẹ lè bá ẹ mọ tó ń bọ̀. Nígbà tó pa Lawal níbẹ̀ nílọrin bẹ̀ yẹn, tó ẹ pé tẹ̀ ń fara pẹ́ ọ̀dọ̀ àwọn Yorùbá àbí ọba kìnnì kan díẹ̀díẹ̀ tí wọ́n pa máà nìyẹn tí wọ́n lè dànù, gbogbo yín dákẹ́ o. Nígbà tí wọ́n ń ṣe ogbó ẹ̀, nígbà tí ṣin jẹ ológbò ológbò, ìgbà tó wá ń pa ṣinṣin sìn ṣẹ́tìrì, ẹ jẹ́ kó lọ fèsì warrant wọn o. Ẹ wá sọ pé káwọn èèyàn kan ń sìn pé kó kógun jáde, kó fún àwọn lógùn. Nígbà tí àwọn bàbá kan tí wọ́n lọ́dì kúkú mọ́ ìyá Ọ̀ṣun níbẹ̀, nobody yóò jáde, ẹ̀ sọ̀rọ̀ o.
Wọ́n yìí wà lánàá sí ọ̀dọ̀ ìyá Ọ̀ṣun, wọ́n yìí wà.
Wọ́n tún wá lánàá.
Wọ́n wà tó ṣe tó sì report wọn fún ní sí Abuja police station.
Ṣe ti ríran.
Olórí burúkú mà làwọn yẹn, mo tiẹ̀ àwa náà sọ̀rọ̀.
The same thing, ìyá mi, wọ́n mọ ọmọ ọ̀dà kìíní ilẹ̀ káàkiri ní sẹ́ẹ̀, wọ́n mọ ọmọ ọ̀dà káàkiri ni.
Ó send report yẹn sí Abuja police headquarters.
Nobody sọ̀rọ̀ o. Ẹ wá ní kí ọkàn dìde nígbà ẹ wá, ìyá mi, ẹ má ṣe ìgbẹ́ tírẹ́tì tẹ̀ ẹ ṣe pé ìyá mi.
Bàbá Fẹ́mi Fálànà náà wà aware pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Sorry, sir. Sorry sir, sorry, excuse me sir, ẹ má bínú sir. Ṣe tí nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ fẹ́ máa create fear sáwọn tó kù lọ pé wọ́n ń bọ̀ díẹ̀díẹ̀, ọ̀yàn ọmọ adọ́yọ̀, ọmọ adéjẹ̀bù. Ìyá mi, tẹ́tìrì tọ́rù bá ń yabọ̀, orí ẹnì kankan ló máa yálé.
Láíláí, wọn lè wá sí Ìbàdàn láíláí.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́, ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹni tó bá jẹ gbì ló máa kú gbì nínú ìta wàyí. Àwọn queen, àwọn ìjáyà, àwọn DJ, whatever, àwọn bàbá mi tó sọ, gbogbo wọn máa wà lórí bíbá, wọn máa fẹ́ fún gbola, wọn máa fẹ́ fún gbola, gbogbo wọn máa kọ́ wọn ní kí ló ń sọ ń bẹ̀ yẹ. Àwọn ilé ń dàrú lónìí ló máa ń sọ ń balẹ̀ every time tí máa ń wà mẹ́ tí máa ń gbọ́ o. Queen ti sọ̀rọ̀ yìí o, kò kọ́ tí queen sọ̀rọ̀ yìí pé kọ̀ọ̀kan máa ṣẹlẹ̀ o. Gbogbo yẹn fi etí ẹ lọ pé ẹ fàwọ̀rajà ni èmi gbọ́, èmi gbọ́. Ó wá ṣẹlẹ̀ tó ń sìn, ẹ wá ní kí Gani Adams ń sìn tó ti mọlé ayé. Ayé ìgbà tí Gani Adams ń jà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, kò tí ì jẹ mùdùmùdù ilé ayé. Fún àtúntò mi, kò tí ì jẹ mùdùmùdù ilé ayé, kò tí ì die and share with the top most people in the world.
Society.
So ẹ lè fi Gani Adams ayé ìgbà yẹn kí wọ́n fi wé Gani Adams nísìnyí. Nígbà tí wọ́n ṣe nígbà ayé kí n jọ́ kan mo sọ fún pé nígbà ayé Ọlọ́run tẹ̀ yọ wá, nígbà ayé Yorùbá Nation kọ́, oníta ló lè oní ẹni tó lè ṣoògùn fóun ni Aláàfin. Aláàfin náà ti lọ.
Ǹjẹ́ bàbá yìí wà lókè ńgbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Torí torí Ìlọrin ni Lámídì fi fún lóyè.
Ó ní ẹni tó lè
Ó dẹ̀ sọ ó ní Aláàfin nìkan lóye kó ń jáde.
Torí Ìlọrin. Ó lè kó ń jáde, kó máa jáde. Ṣé àwọn adé ló fẹ́ ṣígun fún sí ni? Ọmọ pé kí ló ń ṣe àbọ̀, ṣé àwọn adé ló fẹ́ ṣígun fáláàfin sìn? Tó fẹ́ ṣígun Ọdún adé ò lè ṣígun fún.
Àwọn adé ò lè ṣígun fún. Ibi tá a wà náà ní sọ̀wọ́n adé ti lọ sí Sẹ́ríkì tó sọ pé ọmọ ìyá òun ni wọ́n ń bẹ̀.
Ọmọ ìyá òun, so
Ó bá nídìí ilẹ̀, ó ní tó bá nídìí ilẹ̀, tí Fúlàní bá nídìí ilẹ̀, ó máa fún nílẹ̀.
Kó máa bọ̀.
Jẹ́mi nìkan ni mò ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ ni.
Ibi la wà, ibi la wà, ibi la wà for over 27 years.
Pariwo mọ́ àwọn adé pé
27 years, wọn ò fún ọba Lọ́kọ́jà ní owó tó pé wọn pé òun ò dé láwàní. Gbogbo èdè wà ń bẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Bàbá ẹ̀ ti pé hundred and something now, ọmọ over 27 years, wọn ò sanwó salary fún ọba Lọ́kọ́jà ń bẹ̀ yẹn nítorí pé kò dé láwàní. Ẹ̀ dákẹ́. Ìyá mi, ẹni tó bá jẹ gbì ló máa kú gbì o. Ẹ gbà mo sọ fún yín.
Àwọn èèyàn yín, ẹ̀yin tẹ́ bá léèyàn síbẹ̀ tó bá ń ka ẹ lára, ẹni kan kó fi gbogbo nǹkan tó ń ní síbẹ̀ kan fi sílẹ̀. Tí wọn bá dẹ̀ fi sílẹ̀, tó bá pẹ́ ohun tó ń kọ́ sílẹ̀ yẹn ó tẹ́ wọn lọ́rùn jẹ̀mí wọn lọ, kán dúró síbẹ̀. Ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Àwa tá a bá dẹ̀ kú, àwa tá a bá kú, á máa
Nígbà tí queen sọ, wọ́n ní queen ẹ ó sá sí ìlú òyìnbó ń pariwo, ó ní káwọn kan máa ṣe kíní kan lé tíyín ló ń sọ ìdẹ́gbẹ́jọ́ ọmọ alálẹ̀ ni òun kọ́ ló ń sọ̀rọ̀.
Kò pé wọ́n nígbà mo fi ń sọ̀rọ̀ pé ó ń ṣe kí she is not the one using herself. Àwọn orúmọlẹ̀ ló ń lo ìyá yìí. Fact, mo sọ fún yín, kọ́ mo máa ń gbọ́rọ̀ tó ń sọ gbà míì, á sọ̀rọ̀ kò ní mọ̀ wá kọ́ tó máa rẹ́rìn-ín mọ́ pé ah, ojú lásán kọ́. So ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, gbogbo yín léyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wọ ká máa ṣọ́ iṣẹ́ ọwọ́ wa. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ náà, nobody sọ̀rọ̀. Ojú wa nígbà ló lọ́dọ̀ pé kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀ wá, ṣe kẹ́ máa bọ̀ wá, ṣe kẹ́ máa bọ̀ wá. Nobody sọ̀rọ̀ o. Àwọn wà pé because ẹ̀sìn ọ̀dẹ̀ ń sọ fún lórí tó ń báyìí pé ẹ̀sìn ẹsẹ̀ wọ́n fi ń gbalẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n àlà life, tí wọ́n lọ, tí wọ́n rán lọ sí ọ̀run àrèmábọ̀ ń sìn, ẹ̀sìn wọn ló ń ṣe, ẹ̀sìn wọn ló ń ṣe, ṣèbẹ́sì kọ́ jọjọ ń ṣe. À ń sọ fún yín púpọ̀ ògbànà. Ẹ wá ní sìn tó bá fún láṣìírí tán náà sìn, àwọn ọmọ akáṣe wa lọ kó fún wọn padà. Tó pé tó bá ti fẹ̀sìn sí wọn, wọ́n ní ọmọ ẹ tó bá ṣẹ̀sìn wọn lọmọ ìyá wọn. Everyday à ń pariwo, à ń pariwo, à ń pariwo, à ń pariwo, à ń pariwo. Ẹlòmíràn wà ní báyìí nínú wọn báyìí, á fi kan sẹ́nu, á wá sí báyìí, á máa fi nǹkan sẹ́nu, máa báyọ̀ sọ̀rọ̀. We can feel it, yes. Wọ́n máa fi nǹkan sẹ́nu, wọ́n á bá wọn sọ. Èmi ìjọ kan báyìí kọ́ mú wa lórí kíní kan, bọ̀bọ́ yẹn ṣe ó ṣe kíní ẹ̀ jáde forújọ everybody báyìí. Ẹ̀dọ̀ ó ń ṣe báyìí, ó sọ pé kíní mo kọ̀ rẹ́ mo kọ̀ rágbó ìgbẹ́ because ó mọ̀ ọ́ tó ń ṣe.
Bá a dẹ̀ sọ̀rọ̀ Wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣépè fún yàn ni.
A máa ṣe kíni? Wọ́n máa ṣe pé wọ́n máa ṣe gbogbo ẹ̀. Tó bá yẹ pé queen gangan ó dúró ńlẹ̀, ó dúró ńlẹ̀, àwọn alálẹ̀ dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Ó má nìyí, ọmọ alálẹ̀ ni, ọlọ́gbẹ̀ ìbá alálẹ̀ ni o. Ẹ wá tán sìn.
Bàbá tó ń sọ̀rọ̀ yìí lọ́jọ́ kan, ó káwọn lára lọ́jọ́ kan tó ń gùgè tán ní queen má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ mọ́, wọ́n máa fi kọ́ sẹ́nu bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo ní ta ni?
Yes now.
Mo ní ta ni? Ní bàbá yìí, mo ní ta ni? Wọ́n máa fi kọ́ sẹ́nu, mo ní wọ́n máa fi kọ́ sẹ́nu gbá ta ni sọ̀rọ̀. Mo kọ̀ rẹ́rìn.
Yes now, because we know them.
Òdodo nǹkan tí màá ti parọ́ fún yàn mí ń tọ̀yàn bí. Ìwọ tó bá wọn kò fẹ́ kọ́ máa lọ máa fake nǹkan fún ẹ, kọ́ lọ máa pe ẹ ìṣàgbà lójú yòyòyò ẹ lọ rìn síwájú.
So
Rìn síwájú. Òdodo ni màá dúró tì bí.
So kọ́tà ń sọ nígbà ni pé a ti sọ fún wọn, sọ fún wọn, queen ti sọ, everybody ti sọ, ẹ̀rọ ti sọ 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 sọ, wọn ò gbọ́ràn. Ìkọ́ tó ń wá lọ́fojú wọn rí o, wọ́n dẹ̀ fẹ́ gbalẹ̀ ni, wọ́n dẹ̀ ti gbà á.
Ìgbà tí Kwara yẹn ṣẹlẹ̀, tí mo report fún Kwara State Police Command, ọ̀gá wọn ó send message sí mi pé, "Who are you?" Mo ní, "You yourself." Mo ní, "Who are you?"
Tani ló fẹ́ jẹ̀ sí yìí? Ọ̀gá ọlọ́pàá àbí dálẹ́ pé?
Yeah, ó wà, message yẹn wà lọ́wọ́ mi. Mo wá screenshot message yẹn, mo wá send ẹ̀ sábùjá.
Mi ṣé mo ti gbọ́ nǹkan tó ń sọ yìí.
Ṣé ń gbọ́?
Àtọ Mo wá send ẹ̀ sábùjá.
Mo tó bá tì síwájú wọ́n wàá tẹ̀yìn pẹ̀lú ẹni mo tún sọ.
Ṣé ń gbọ́?
Mo wá send Mo wá send ẹ̀ sábùjá.
Bàbá mi, ẹ rọra o. Bàbá mi, ẹ rọra o.
Àwọn yẹn pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tètè send ọlọ́pàá lọ síbẹ̀ kí á kó sábà àwọn wa instruct ẹ̀ àti dáhùn ló ti reply mi mọ́.
Bó o ọlọ́pàá ní dáhùn.
Bàbá mi, ẹ rọra o. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín, ẹ jẹ́ kí àwọn ọmọ yín jèrè yín o.
Gbogbo wọn nǹkan náà ni wọ́n.
Kò sí ìran tó lè ṣẹlẹ̀ sí láyé.
Ẹ̀ torí bẹ́ẹ̀ ni ẹ̀sìn Nàìjíríà.
Ah, bàbá mi, Kọ̀ọ̀kan náà ni wọ́n o.
Nǹkan kan náà ni gbogbo wọn bó ṣe wà yẹn. Nǹkan náà.
Ìkànkàn náà, they have the network.
Wọ́n máa ṣe, wọ́n máa para wọn lè wà láì má ẹ wọ ọ̀rọ̀.
Ṣé ti rí?
Bàbá, ẹ tí wọn mi tó burú dé, Fúlàní tẹjọ ń sọ, tẹjọ ń ṣèdè kan náà, Fúlàní ni o. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí ló ṣe ń sọ̀rọ̀. Á lè tún máa fún yín lọ́gbọ́n.
Mo mọ̀.
A tún máa kọ́ sọ pé à ẹ ṣe jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ṣe jẹ́ ká ṣe báyìí. Fúlàní dẹ̀ o, tó bá ti gbọ́n tẹ́ fẹ́ sọ tán, òun náà ló máa sọ fún ọ pé nǹkan sọ tán sọ fún ni.
Wọ́n máa tàn yín ni. Ẹ gbọ́n kan tí ìkànnì wọn báyìí, ìyá mi, ẹ gbọ́n kan tí ìkànnì wọn sọ fún Sunday Igboho ni ẹ ṣe bẹ́ẹ̀ ṣáà pé kí ni ẹjọ́ yẹn ni òun máa tàn. Ẹ ṣáà gbọ́.
Àwọn ọmọ Ọ̀yọ́ ni ọmọ ẹnìwé ara wọn náà nínú.
Ìkọ̀ọ̀kan náà ni wọ́n, bàbá mi, ìkọ̀ọ̀kan náà ni kọ́hún.
Fúlàní ni.
Ìkọ̀ọ̀kan náà ni kọ́hún.
Because Ọwádé Fúlàní, ọmọ Fúlàní ni.
Bó ṣe ronú nìyẹn. Bàbá mi, èmi ò bá yín mọ̀ yẹn o. Ẹ̀yin lẹ mọ̀ yẹn o.
Fúlàní ni.
Kò sí
Ẹ má sọ pé ìbámu mọ̀ yẹn, Fúlàní ni.
Lọ́yọ̀ wà láì.
Fúlàní ni.
Queen, gbogbo nǹkan kan làwọn máa sọ, ìwọ náà ti lè sọ̀rọ̀ ju ẹ máa bo nǹkan díẹ̀ díẹ̀.
Fúlàní ni.
Ẹ máa bo díẹ̀ díẹ̀, ẹ máa bo díẹ̀ díẹ̀.
Bíbò bẹ́ẹ̀.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ìgbà tó lọ síbàdàn, tó lọ síbàdàn, tó lójú tì Ìbàdàn, kò ṣe sọ̀rọ̀ sólúbàdàn mọ́.
Ṣùgbọ́n ayé after gba everything bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ gbùràgbùràgbùrà, ọmọ wọn tó ń ṣe, ọmọ wọn tó ń ṣe, wọ́n ní kọ́ máa wọ́n ní sọ máa rán àwọn èèyàn wá sí báyìí sí pé kọ́ máa plead. Irọ́ o, pleading bo a lè plead fẹ́ gbọ́dọ̀.
Plead ẹ ló máa ẹ ló sà plead yẹn, àwọn náà ló máa lọ sọ fún wọn pé nǹkan tó ń rò nǹkan fẹ́ ṣe.
Ikọ́ tó ń plan rẹ̀ náà, yes, wọ́n ní àdì tí wọ́n síwájú, ẹ dúró, wọ́n bọ̀. Ẹ tẹ́ bá ti mọ́ lórí wọn, tẹ́ bá ti mọ́ lórí wọn, tẹ́ bá ti mọ́ lórí wọn, ó tán. Ẹ wò kọ́ tó ṣe fún Tani Ọlọ́run. Ọlọ́run.
Máa sọ fún yín pé ẹ máa gbọ́, Kí la fẹ́ ṣe báyìí? Ẹ jẹ́ ká dìde. Èmi ni màmá máa sọ fún yín pé a máa dìde, a máa lọ, a máa kọ́ àwọn kan jọ, ẹ máa kọ́ àwọn kan jọ. Ok, a máa ṣe báyìí, a máa ṣe báyìí.
Ní last week báyìí, mo fẹ́ sọ̀rọ̀ kan kún ní bàbá mi, ẹ má sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn. Mo dẹ̀ gbà straight away, mo wá rò gbá, ah, woman ní ògì ṣèyàn lásán.
Ah, bẹ́ẹ̀ bá sọ àwọn tó bá.
Kún ní ẹ má sọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn sẹ́.
Àwọn tó bá bu yóò wà bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀.
Kai, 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 kai. Ìyá mi ṣẹ́tìrì kọ́gó ọ̀sán, ẹni tó bá jẹ gbì ló máa kú gbì.
Ẹ wọ́n máa rìn káàkiri, ara wọn ni o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá Èmi látàná tí mo ti ṣe ó dàárọ̀, mo fi gbẹrún mọ́lẹ̀ búra sí mi tí lọ sórí Facebook, mi tí lọ sórí YouTube.
Ara wọn ni.
Látàná tí mo ti off TikTok yìí, mo fi àwọn tó ní láyé búra sí bí mo ṣe tán yìí náà mo ti wá yìí, mi tí lọ sí ká pé kí ni wọ́n sọ, kí ni wọ́n sọ. Ara wọn náà máa pàpè yíká bó wá ní báyìí, bóyá bàbá wọn olóyè Sunday Igboho ẹ̀yìn, bóyá kìnnì kan ẹ ní wọn ò ṣe nǹkan kan. Ẹ̀yin tẹ́ bá ń lọ káàkiri, ihun tí mo ní ni mo yá yín o. Ẹ kọ sílẹ̀ o, ẹ kọ̀rọ̀ mi sílẹ̀ o, ẹ mú bẹ́ẹ̀lì kan ẹ kọ́ o. Tẹ́ bá ti ń pè káàkiri lẹ́ní platform, ìwọ tó ń gbọ́ mi, tó bá wọ̀n bẹ́ẹ̀, tó bá di pé nìkan ti pè wọlé, ah, kí ni ká ṣe báyìí, jẹ́ ká dìde. Mo bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ ni mo fi gbẹ́rù mọ̀lẹ̀ bẹ́ẹ̀ pè padà wọlé pé ẹni tó pè wọlé yẹn pé kí ni wọ́n fẹ́ ṣe sí ẹ̀ ló, bóyá ọkùnrin ló ṣe program, bóyá obìnrin ló ṣe program, sọ fún obìnrin yẹn wípé mọ̀mọ́ àbí bàbá tó pè wọlé, wọn ò ṣe nǹkan kan, à ní ṣe nǹkan kan. Sọ bẹ́ẹ̀ fún wọn. Ó gbọ́ ohun tí mo sọ. Ẹ ṣe nǹkan, ẹ ṣe kan, inú ẹ fi sínú yín. Ẹ gbọ́ ohun tí mo sọ. Ẹ jẹ́ kó wà nínú yín. Ẹ máa sọ fún gbogbo wọn pé ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan kan. Ṣẹ gbọ́ ohun tí mo sọ fún yín? Ara wọn ni wọn máa ní kẹ́ máa pè kiri. Obìnrin wọn á fọ́n sígboro, ọkùnrin wọn á fọ́n sígboro. Kí ni ká fẹ́ ṣe báyìí? Kí ni ká wá ṣe báyìí? Fúlàní ni wọn o. Wọ́n fẹ́ gbọ́n tó ẹ fẹ́ ṣe ni o. Wọ́n fẹ́ mọ mú fún yín, wọ́n dẹ̀ fẹ́ mọ̀ múra yín. Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. A ṣe anything, a ṣe anything. Tó bá wù yín kẹ́ máa sọ ẹ, tó bá wù yín ẹ bẹ̀rẹ̀ sí pè wọlé. Ẹ jẹ́ ká kọ́ ọmọ ogun jọ, ẹ jẹ́ ká lọ ṣe kinní kan, ẹ jẹ́ ká ṣe kinní kan. Ara wọn náà ni wọ́n á tún ní kán jọ nìyí láti jẹ́ ọmọ ogun yẹn. Owó tí mo ní ni mo ń yá yín.
Àníṣe nígbà tí mo gbọ́ nǹkan tí yẹn sọ nípa Ìgbòho pé òun máa tán Ìgbòho lọ pa, ẹnu yà mí ni pé ẹ́ ẹ́ ó máa tàn.
Ẹni Ó kàn pariwo ẹnu.
Bàbá yẹn máa sọ pé kò pariwo ẹnu. Nǹkan tó ń lò nìyẹn ta, nǹkan tó máa ń lò nìyẹn. Wọ́n máa tàn yín ni, wọ́n máa tàn yín ni, wọ́n máa tàn yín ni. Ìtàkì àwọn nìyẹn. Àníṣe ẹni bímọ ọ̀ràn òun ló ń tọ́. Nǹkan tó dì nìyẹn o. Kólúkálukú kó di ọmú ìyá ẹ̀ ń so, kólúkálukú kó bọ ọmú ìyá ẹ̀ so.
Ẹni tó bá sọ pé kí lẹ fẹ́ ṣe, ẹni ọmọ ẹ̀ kọ́, ẹ béèrè pé kó gbọ́ ọmọ ẹ̀ jáde.
Kó mọ́ ọmọ ẹ̀ jáde náà, tó tọ́ ni náà.
It's true.
Ṣèbí wọ́n ti ní Islamic Army tí wọ́n kó jáde gbà tó wọ́n pa àwọn train ní Islamic Army, wọ́n ṣe kó wọn jáde ńsìn.
Ó tiẹ̀ gbogbo àwọn Àwọn náà da Nàìjíríà rú, yẹ kán lé gbogbo wọn dànù.
Gbogbo àlárí náà àwọn ò gbàgbé. Bàbá mi, bàbá mi, bàbá mi, ṣé ti rí, ṣé ti rí, bàbá mi, àwa náà wà lára àwọn tó ń da Nàìjíríà rú ẹ nítorí kíni?
Ẹ, torí kí ni?
A ti wà so ẹlẹ́n jù ibi tí ẹ̀ka sòtọ́ ń gbà ní ẹ̀ka lu ọmọlúàbí. Ara dídàrú náà ni. Tá a bá ń sọ̀kọ̀rọ̀ bí ìyá ìbòye ń sọ̀kọ̀rọ̀, ká máa sọ báyìí. Ó wà lára family mi o. Family mi báyìí, mò ń bá wọn pọ̀, mò ń bá wọn sọ̀rọ̀, wọ́n yìí fún mi ní reason sẹ́ẹ̀, wọ́n yìí fún mi ní reason. Ah, mo ní ẹ̀yin fún mi ní reason, ok o, ní mo ti gbọ́ bọ̀. Tó bá ṣẹlẹ̀ báyìí, mo sọ fún ọ lẹ́nu pé ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má retí mi àbí anybody o. Ẹni bímọ ọ̀ràn òun ló máa tọ̀ o. Wọ́n ní à kí ni wọ́n á sọ báyìí? Nǹkan tí mo sọ fún yín o kọ́ mò ń sọ gbé láì jọ́ ń sọ fún yẹn lọ pé irọ́ irọ́, ṣé òun kọ́ lè rí yìí?
Ẹ má kọ́ má declare anything for anybody, anybody. Ìwọ tó yẹ Ara tó ṣe bẹ́ẹ̀ nípa ara ń ta wọn, ẹni ẹ lọ gbọ́ ọmọ yín, ọmọ yín kọ́.
Nobody should declare anything. Ẹ ti Ọmọ yín kọ́ ẹ declare kí ni?
gbọ́ ọmọ yín jáde.
Ẹ kí la máa ṣe báyìí? Ẹ kẹ kó jáde, ogun lọ́fẹ́ kó jáde, ogun lọ́fẹ́ kó jáde, ogun lọ́fẹ́ kó jáde.
Àní sọdún gbogbo ẹ̀ tiẹ̀ náà.
Ah, wọ́n wá gbófin lẹ̀.
Ọba Ìbàdàn tó wàjà tó sọ fún gbogbo àwọn tó ní sábó tó ní ọ̀gá
Bàbá mi, bàbá mi, 70% àwọn ọba wa, 70% àwọn bàbá wa, 70% wa, religion ọba ni wọ́n. A pariwo pariwo pariwo, nobody sọ̀rọ̀ wọn dìde o. Religion ọba, ọmọ agbójútẹ́gbẹ́ ni. Ṣèbí wọn lọ pé wọ́n mú ọba kan àtìyàwó ẹ̀ recently, kí la gbọ́n díẹ̀? Bàbá mi ò ṣíkẹ́ lọ sí mẹ́dọ̀, ẹ lọ sí mẹ́dọ̀, ìsìnkúrun ìsìnkúrun kẹ́ ṣíkẹ́ sí mẹ́dọ̀ kò ní kankan tá a gbọ́n pẹ̀ náà. 70% àwọn ọba wa, including me, Mo máa ń sọ̀rọ̀, máa ń sọ tèmi náà, gbogbo wa wá tá la ní problem yẹn. A lè confront wọn, a lè educate wọn pé ẹ bàbá, ẹ ti ju kíní tẹ̀ ń ṣe lọ yìí, ó yẹ kí ẹ àlejò ni wọn, ẹ ṣáà rántí story, àní lè sọ̀rọ̀. Gbogbo wọn religion ni, religion ni náà ni, wọn ò mọ right to left. Ẹ bọ̀ nísìn wọ́n tún wá jẹ́ kó jẹ́ sọ́fà nísìn kan tó fẹ́ ṣe é sì ni pé ká máa pa àwọn ọba yẹn, pé ká lọ ṣe ká lọ ẹ̀kọ́ tó fẹ́ ṣe nìyẹn o, pé ìkọ́ spirituality wa yẹn, ìkọ́ tá gbójúlé ẹ̀, ká fọ́ ara wa bàjẹ́, ìkọ́ tó fẹ́ ṣe nìyẹn, kọ́ lè ráyè wọ ìkọ́ máa mú wa bí ẹ̀dì agric, ìkọ́ tó ń ṣe nìyẹn. Tẹ bá dó sìn àwọn àlùfáà yẹn wọ́n máa wọlé jọ. Mo lọ sórí kíní wọn kí tó wá sí ìbàlẹ̀ kan, wọ́n kàn sọ ráwo ráwo kan rẹ́rìn-ín bẹ̀rẹ̀ pé ẹ̀yin ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀jẹ̀ ń bọ̀ ni, ṣùgbọ́n ọmọ ìyá yìí ni wọ́n nínú ẹ̀sìn òun nìyẹn o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àfáà máa ń díẹ̀ mi wọn, díẹ̀ mi wọn, torí mo máa ń ṣépè fún wọn.
Ah, bàbá mi, wọ́n fẹ́ gbá mi ṣe léṣe kí tó jábọ́ nínú ọ̀rọ̀ mùsùlùmí ọ̀wẹ́rẹ́ yìí sínú mi 4 years ago. 4 years ago ni mo lẹ bright ara mi pẹ̀lú àwọn ìyá yìí ni tó yàn ọmọ iṣẹ́ kọ̀ọ̀kan. Òun ni mo fi ṣe pé ah, àbájọ ẹ tó bá ṣe wípé àwọn sá lọ bá wọn ni bàbá àfà ẹ máa pẹ́rọ ni o, ẹ máa ṣe kíní kan ni o, kùkùkùkù ẹ sẹ́ndì owó, ẹ máa jókòó àdúrà ẹ tábà tún wálé àtúnṣe oúnjẹ, wàá jókòó, wàá máa ṣe fàájì tí mọ́jú, wàá jẹun, wàá gba ogbẹ lọ, wàá gbé ọrùn ẹ̀rọ ẹran, wàá kó fún wọn, wàá mú tán síbẹ̀, wàá ṣe ogbẹ fún wọn, envelope, wọn máa lọ. Ah, àwọn pípì yẹn tí máa ronú báyìí, tí máa ronú báyìí, wọ́n ti gbá mi jìnnà, wọ́n ti gbá wa jìnnà.
Ìjọ tí mo ṣe kankan, mo ṣàdúrà kan, wọ́n ní àwọn máa pẹran, mo ní ẹran kọ́, ẹran ni. Mo ní ẹ wò ó, mo ní tẹ́ bá máa sọ Quran, ẹ má 5 minutes mo fi kẹ́ fi sọ Quran o. Ṣẹ́rí nítorí pé mo pè yín, torí àwọn parents mi ló jẹ́ kí n pè yín. Mo ní mi ò ní fi aláfà.
Bàbá mi, Quran yẹn sẹ, ẹ lọ Google ẹ ní English kẹ́ wò kọ́ tó kà story ìjàpá àti yọríbo.
Ìgbà Arab ló fi sọ bẹ́ẹ̀.
Ìyàpá àti yọríbo. I'm very sorry if I people tẹ wà sorry, kò kọ́ wá ń bẹ́ẹ̀.
5 minutes mo fún yín.
Ah, èmi ṣẹ́ni mi tẹ́ rí i, ẹ bá wo kí ni báyìí, mo máa ń di kàkà kókó bí nǹkan mo ti ṣe pẹ̀lú àwọn kìnìún máa wọ máa gún wa bí kìnìún ìgbà gbogbo mo ní ẹ́ àṣẹ àjọjọ àṣẹ mo kàn fún ara mi ni. So I was fooling myself all these years, including my parents.
Ah, mo ní 5 minutes, lẹ́yìn 5 minutes báyìí máa lé gbogbo yín jáde ni. Wọ́n ní sáwọn ò ní jẹ. Mo ní ẹ̀gbọ́ kẹ̀kẹ́ tó wá síbi ẹ̀ sáàgbó, mo fún yín lówó náà.
Àníṣe wọ́n sọ pé àwọn ò fẹ́ fried rice, wọ́n náà àwọn ò fẹ́ jollof rice o. Wọ́n ní wọ́n ní fried rice yẹn ni tó máa ń fi àwọn ẹ̀dọ̀ yẹn sí àwọn kìnìún yẹn, ẹ ká náà wá jẹ oúnjẹ òlú òyìnbó oníkẹ́ bá wa ṣe o. Mo ní ẹ wá ní kẹ́ bá wọn ṣe, ẹ bá wọn dín ẹran ẹ sí. Wọ́n á tún ah God, wọ́n á tún po Kó tó lọ láàárọ̀, kó tó lọ láàárọ̀, a máa po chocolate drink, a máa ra bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀ Milo, máa fi po chocolate drink tó máa ṣe yẹ láàárọ̀ ló máa ṣe chicken egg sauce, ló máa ṣe egg sauce, máa ní máa kó baby sílẹ̀, babies èmi kọ́ bá yẹn jẹ baked beans, wọ́n máa ṣe baked beans, egg sauce with baked beans with tuna fún ọ tó máa jẹ láàárọ̀ kan tó lọ.
Èèyàn náà ni wọ́n.
Ah, bàbá mi, ó ń dùn mí gan, ọlọ́gbọ́n ibi tó gbá mi jìnnà. Àṣé àti porí àwọn ìyá tó ti kú, it's just so simple on Thursday àti ṣe so simple, ọ̀dẹ̀ máa, oh God, ẹ bá sọ̀rọ̀ bàbá mi, ẹni tí mo rọ̀.
O lè máa ń kó ilé ọ̀dọ̀ mi. Ìkan wá ní pé kí báwo ni wàá bá mi ṣe kan lè ó bá ṣe kinní yẹn, ó bá ní nǹkan tó bá fi káwọ́ kágbó ẹsẹ̀ gbogbo ẹ̀ sílẹ̀ kúrò lẹ́nu pé omi ṣọwọ́ tí bá fi jẹun. Mo ní ọ̀gbẹ́ni, níbo ni wọ́n ti ń fi omi ṣọwọ́ ṣògo lè? Mo ní olórí lè mo ní bọ́ọ̀dé mi gbọ́dọ̀ rí ẹ mọ́ ládùúgbò yìí, ní àdúgbò yìí gbọ́dọ̀ rí ẹ mọ́.
Ó fẹ́ bá gbá tọwọ́ yín ni.
Mo ní sọ̀rọ̀ pé
Omi ìṣọwọ́ fẹ́ gbomi ṣọwọ́ yín. Gbogbo owó ló
Ṣé wọ́n tí nìkan mú Ṣé wọ́n tí nìkan mú gbọ̀nsẹ̀ ìgbẹ̀sẹ̀ yín àárọ̀ wá?
láyé. Láyé wọn tẹ wọn ìgbà mi sọ̀rọ̀ yẹn kí mi dáwọn lọ.
Ah, bàbá mi.
Àwọn náà wojú, àwọn wojú.
Ẹni bímọ ọ̀ràn ni ó tọ́ o, ẹni bímọ àwọn lọ
Àwọn àfọ orí TikTok gbogbo wọn.
Ẹlú lọ́dọ̀ tèmi, àwọn tó ń para wọn, ẹlúlu ni wọ́n. Ẹlúlu tó bá fọ́ jù, orí ara ẹ̀ ló fà á sí o.
Ló fà sí bẹ́ẹ̀ ni.
So ẹlú lójú tèmi, ẹlúlu ni wọ́n fún ọlọ́fọ̀jù yẹn tó yọjẹ́ ti rọ̀ sórí ara wọn. Ẹ má bínú o, kò í pé adájú o, but a ti fẹ́ fún fẹ́ fún fẹ́ fún fẹ́ fún fẹ́ fún àwọn àdébà àní sùn, a máa fẹ́ fún fẹ́ fún fẹ́ fún. Ẹlòmíì àmà iṣẹ́ bá máa gbé kíní sétí ni. Ẹlòmíì báyìí, ọ̀gá ilé iṣẹ́ fẹ́ pariwo mọ́ pé kíní kan, no, sorry, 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 it's from home, it's from home.
Òótọ́ lẹ sọ.
Orí gbàgbé liberate ara wa yìí. Yes sir, orí gbàgbé liberate ara wa yìí náà, wọn ò ń gbọ́rọ̀. Ẹlúùlù ni wọ́n sẹ́ wọ́n
Mo fẹ́ travel, mo wá lọ bá àfa, mo lọ bá àfa yẹn. Àfa yẹn wá ní pé Òun máa ṣe prayer pé, but ìgbà tí òun lọ nínú ẹ̀mí pé wọ́n ní kí n ra Quran 40 pieces.
Ah, ó
Mo wá ní kó ṣírò Quran 40 pieces yẹn, wọ́n wá ṣírò ẹ̀. Mo wá ní mi mọ́ bí wọ́n ti ń ta Quran pé kó lọ rà. Tí n bá ti purọ́ ọmọ kẹ́lẹ́dẹ̀ ìjẹ́míyà, mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi gángan ló ṣẹlẹ̀ sí. So mo wá ní 40 40, mo wá ní kó sọ iye tí Quran yẹn jẹ́, wọ́n á sọ iye ní year yẹn, that is 2010, yes. 2010. Mo yẹ fún wọn ní owó 40 Quran. Ìgbà tí mo wá débẹ̀ lọ́wọ́ tó ń da máa ṣe prayer, wọ́n ra àgbo kan náà. Ìgbà tí mo wá débẹ̀, mo wá ní so mo wá rí pé 40 Quran tó wà mẹ́rin ò ju eight lọ. Èmi dẹ̀ láyà, mi ò bẹ̀rù, nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, that is me. Mo wá ní afa, ó ní nam, mo ní Quran 40 ni mo fún yín lówó ẹ̀. Ó ní ẹ ó láwọn ti pín kan fún àwọn kan tó ń ṣe àdúrà.
Irọ́ ni.
You're welcome. Àti ìgbà yẹn báyìí wọ́n á ṣàṣe so bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí pé wọ́n ti pín kan, wọ́n ti pín mi 32 ẹ̀, mo ní ẹ̀ ó nítorí wọ́n ti wá ṣàdúrà láàárọ̀ pé sáwọn ti pín yẹn ṣe rí bó ṣe ṣàṣe nǹkan tó máa ṣe tán báyìí tí mo ṣe lọ láti ìgbà yẹn báyìí, kò tún rí mi mọ́. Ó máa pè mí, text mi lórí Facebook, text mi lórí gbogbo ẹ̀, mi tiẹ̀ dá lóhùn pé mi kò fẹ́ sọ̀rọ̀ sí, mi fẹ́ sọ̀rọ̀ sí.
Alẹ́ mi lẹ́yìn máa bú, máa bú, máa ṣépè fún.
40 pieces, eight, nǹkan tí mo bá ń bẹ̀ ò tó eight.
Bó ṣe ṣe nìyẹn.
Àgbáyé mo ti mọ̀ pé náà àwọn
Àwọn tẹ̀lé mẹ́jọ ìbí ilé lọ jẹ́ pé ẹyọ kan ló rà.
Eight pieces mú mi lè gbàgbé láyé ní ayé táyé fi máa parẹ́, mi lè gbàgbé. Ayé ò dẹ̀ lè parẹ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwa la máa kú, la máa lọ bí tí wọ́n ń lọ, la máa padà wá later.
Àmì máa ń lé wọn dànù ni.
Báyìí ṣe máa wà ní.
Ìjọ tí kan sọ fún mi pé ẹ tí ò bá mo ní ẹ̀sìn bí mo kọ́ bí.
Èmi gangan ló ṣẹlẹ̀ sí ní Ṣàngó Ọ̀tà.
Mo ní ẹ̀sìn olólọ́wọ́ máa ń ṣe.
Èmi gangan ló ṣẹlẹ̀ sí.
Ó ní Muslim ní Ọlọ́run. Mo ní irọ́ ló pa, mo ní irọ́ ló pa. Mo lára àwọn kan tẹ́fí Èèyàn nìyẹn.
Ignorant làwọn yẹn.
Mo lọ́lọ́wọ́ ọba ò lẹ́sìn. Mo ní Ọlọ́run ọba kò lẹ́sìn. Mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe. Ọlọ́run ọba ṣe Muslim, ó ṣe Christian náà tó ṣe.
Ọlọ́run ọba tí gbogbo wa ń pariwo, ìṣọ́kùnrin ní àbóbìnrin, àbọ̀mọdé, àbàgbà, àbárúgbó, àbí ọ̀dọ́, àbópupa, àbí dúdú, àbí yẹ́lò? Ọlọ́run ọba tí gbogbo wa ń pariwo yìí.
Hello, Babalọlá.
Yes sir, ẹ̀gbọ́n mi.
Yeah. Lẹ́nìí àwọn èèyàn kan wá gí o pé wọ́n ń fi Ìsìlámù yẹn gbalẹ̀ ni àdẹ̀dárúkọ Turkey, àdárúkọ a lot of places, sọ pé wọ́n gbàṣà. Mo wá dárúkọ pé even India, ìkọ́ tí àwọn Muslim fojú àwọn India rí kọ́ tó pín India sí méjì. Wọ́n sọ pé irọ́ ni. Yes na, tó lọ́ fi pín India sí méjì náà.
Wọ́n máa bá yín jiyàn ni, wọ́n máa bá yín jiyàn because ignorant ni wọ́n.
Kọ́ lọ́ fi Pakistan tàbí rí Pakistan tàbí wọ́n pín sí méjì ni. Nígbà tí wọ́n fẹ́ pa wọ́n pa, wọ́n lọ sí gbogbo tẹ́ǹbọ̀ pa wọ́n jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀.
Pé láti Nepal, tẹ bá gbé train láti Nepal sí India, ẹ rí i pé kò jìnnà sí Bangladesh, gbogbo wọn yẹn, wọn jìnnà síra wọn.
Yes na.
Pakistan, they are once together before.
Pakistan. They once together before.
Ṣe rí, that's why tí mo sọ̀rọ̀ lórí social network, nǹkan tí n bá ti mọ̀, I will just keep short. Mi bá yín jiyàn láyé torí pé mi mọ̀.
Àníṣe.
Even tó bá yẹ pé rọ́lẹ̀ ń pa Lísìn sí yín ná, màá lọ ṣe research.
Àníṣe, wọ́n argue. Argue.
Bí mi ṣe máa ń operate nìyẹn. Mi ń sọ pé yàn You are right, sir.
Wọ́n bẹ̀rẹ̀ sí argue ní ṣá. Ìgbà tó argue, mo dẹ̀ra dákẹ́, mo dẹ̀ra wò wọ́n pé Pé àwọn èèyàn yóò mọ̀ ní àbí.
You are right. Èmi ti board train. Yeah, mo ti board train láti inú ẹ̀, láti inú Delhi sí wọ́n lọ tuntun. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún mi pé bí o ìṣe yàrá India wọ́n pinnu ìjà ló ṣẹlẹ̀, wọ́n fún mi ní history yẹn náà, sọ everything fún mi that 2016. So ẹ má dá wọn lóhùn tó bá ti ń kó sí yín lẹ́nu pé irọ́ lẹ̀ pa, ẹ fi wọ́n sílẹ̀.
Irọ́ ni, ní kankan, adẹ́bọ̀.
Ibi tí èèyàn bá rìn dé lèèyàn máa ń mọ̀ dé. Ẹ má dá wọn lóhùn sà, ẹ má dá wọn lóhùn sà.
Ibi Níbi ilé ẹ̀mí àti ní mo ń sọ̀rọ̀ kọjá yẹn, bàbá yẹn ṣépè fún mi pé wọ́n tó sọ̀rọ̀ ò ní sóríire.
India àdárí yẹn.
Imagine, imagine.
Mo kọ́kọ́ wò báyìí títí títí títí.
Ẹni tó mọ̀ rí tó yẹ ilé ṣépè fún lọ́nà.
Mo kọ́kọ́ wò, mi ò kọ́ fẹ́ sọ̀rọ̀. Ìgbà tó sọ̀rọ̀ yẹn tó mo ní lórí burúkú ló sọ̀rọ̀ yẹn lọ.
Of course.
Ó tó wàá ṣépè yẹn.
He asked for it.
Ẹ mo ní anyway, ọ̀rọ̀ ìjọ mi lẹ́nu, ẹni tó bá ti ní ìbẹ̀lẹ̀ ló tó dẹ̀ tó ní tó jẹ́ alátọ̀tọ̀ òun ló wọ́n sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Bí gbogbo àwọn yẹn ṣe ń bú sẹ́rìn ní ẹ̀kọ́ kúrò ní orí kiri ìjọ yẹn. Àgbẹ̀ èyí tí wọ́n tó wá lè lẹ́yìn ìjọ yẹn, èyí tí wọ́n tó wá lè. Àwọn àfa yẹn wọ́n pọ̀ káàkiri, wọ́n lọ káàkiri káàkiri, wọ́n nílò orúkọ tẹ́ bá ti gbọ́ bá ṣe sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé àwọn àfa lélẹ̀. Àwọn àfa
Nígbà tí wọ́n bá wọn ẹlòmíì ẹ̀ níbà exchange conversation because ó máa ó ready láti waste time yìí mẹ́.
Wàláì.
So màá tún wẹ̀ lómi, màá tún
Wọ́n wá wá káàkiri sí, wọ́n rọ àwọn obìnrin, wọ́n rọ àwọn ọkùnrin, rọ gbogbo ẹ̀kọ́ máa sọ ẹ kí la máa sọ̀rọ̀ lọ́rin o. Ẹ Yorùbá náà ni wọ́n, ọmọ Oòduà, ọmọ Oòduà kọ́kọ́ ni wá o.
Tèmi táyà tẹ́lẹ̀ wọ́n sọ pé àwọn kì í ṣe Yorùbá, wọ́n láwọn kì í ṣe Yorùbá lọ́sọ̀.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ kọ́ máa dáwọ́ kọ́ gbé ìgbà Gani díẹ̀ tẹ́lẹ̀ kò ó ti mọ life, ó ti mọ life, Gani ti mọ life tó ti lọ sí university, tó ti lọ sí gbólógbòó náà ṣé Lagos State ní ibẹ̀ kàbíkọ́ ló lọ.
Ẹ̀kọ́ láàárọ̀ yìí ó dárúkọ school yẹn.
Ẹ ó ti lọ school now, ó ti mọ àwọn èèyàn, ó ti bá tó náà ti mọ world politics, ó ti mọ bó ṣe ń lọ. Ẹ ó ti ẹ wáyé kó lọ, wáyé kó lọ. Ẹ tẹ serious, Ìbà Gani kọ́, Ìbà Gani ẹ Ìbà Gani kẹ ìfọ ọmọ ọṣẹ wọn ni lọ́wọ́ sọ fún pé níbo ìgbà tá à ń sọ fún kọ ẹ ìgbà tí wọ́n fẹ́ lọ gba Ìlọrin ilẹ̀ ń gba ẹ̀ láyé.
Ṣekúṣẹyẹ ni wọ́n. Thank you, bàbá Adébáyọ̀ Adébọ́lá. Ìlọrin, àwọn ṣekúṣẹyẹ.
Ṣekúṣẹyẹ ni wọ́n, àdán ni wọ́n.
Àdán ni wọ́n sẹ̀, àdán ni wọ́n. Ibi tó ti ń gbàjẹ́ ló ń gbà pọ̀, ibi tó ti ń gbàjẹ́ ibẹ̀ ló ti ń gbà ṣu. Àdán ni wọ́n.
Wọ́n làwọn kì í ṣe Yorùbá kọ́ ló sọ pé Wọ́n làwọn ò ṣe
Àdán. Àdán foríkodò ni gbogbo táyé kọjú sí wọn kọ ẹsẹ̀ lọ kọ sí síbẹ̀. Ọ̀tọ̀rí kò ṣẹ́gun kẹyẹ ibi tó ìkọ́ tó fi ń gbàjẹ́ tó ti ń jẹun lọ ti ń ibẹ̀ lọ ti ń ṣu. Àná ẹ̀lúùlù ni wọ́n sẹ̀, ẹ̀lúùlù ni wọ́n. Wọ́n ti fara fàjẹ́.
Orí ara
Òjò ẹ̀ máa rọ̀ sí wọn, wọ́n máa wà ní òjò ẹ̀ tó òjò ẹ̀ máa pa wọ́n mọ́bẹ̀ ni.
Irú ẹ̀yìn máa ṣẹlẹ̀ sí
Ẹgbẹ́ bá máa Queen, ẹ ṣé ìyá mi o, kọ́ lọ fún kọ́ ẹ má pariwo fún wọn o, ẹ jẹ́ ká máa ṣe fàájì, ká máa ká mú topic mi.
Bẹ́ẹ̀ni.
Àgbẹ̀ ó tọ́ ni o, ẹ ká máa pariwo fún wọn pé kọ́ dìde kọ́ lọ bá wọn torí ló bá ta ni anybody ò dìde o.
Kò sẹ́ tó bá dìde.
Èèyàn kò ẹ̀ dáwó fún kankan, èèyàn anybody dáwó fún anybody, ló gbọ́dọ̀ dáwó fún anybody o, ẹ̀ dáwó fún anybody, kẹ́ lọ bá emir àwọn, kọ́ lọ bá governor wọn, kọ́ lọ bá federal, kọ́ gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀, kọ́ lọ pé òkè náà ṣe sọ̀rọ̀ ẹni tí àní wọ́n sọ fún mi sẹ́yìn, wọ́n sọ pé àwọn ò kì í ṣe ara Yorùbá o, ẹ̀ North làwọn wà bọ̀ pẹ́ kan.
Nígbà yẹn mo gbọ́ gbà yẹn náà.
Àwọn ní
Wọ́n làwọn kì í ṣe Yorùbá, wọ́n ní North làwọn.
North làwọn ní
Bẹ̀rẹ̀ ní sọ wọ́n yọra wọn kúrò ní North, wọ́n ti di fẹ́ di Yorùbá.
Ẹ
Wọ́n ti mọ̀ pé
ọdún sọ Yorùbá.
I'm going upstairs, okay?
Wọ́n ti rí pé àti kọ́kà wọn kúrò ní pé wọ́n lè wá sáré Yorùbá kọ́ máa lọ yọ wọ́n lẹ́nu.
Bàbá mi, kò sẹ́ni tó lè ṣoríire níbẹ̀ yẹn láì wá sílẹ̀ káàró òjìrè bíbá yìí.
Wàláì.
Gbogbo àwọn olórí wọn tó lọ pé àwọn ṣe wá sí ibi ìbáyìí kọ́ ló wà ní ilẹ̀ káàró òjìrè kọ́ ló lọ ní ibẹ̀ kọ́ ló lọ, ọ̀dọ̀ wa kọ́ ló wà ní ibẹ̀ kọ́ ló lọ ní.
Kí lísì ó bẹ̀bẹ̀ kiri lísì. Ọmọ Ọ̀yọ́ yẹn tó dá wàhálà sílẹ̀, ó bẹ̀bẹ̀ kiri lísì pé òun ẹ̀ṣẹ̀ o, ẹjọ́ o.
Ṣé 2x2?
2x2 kí tó fi tó dàbí tó fi ṣọ́ọ̀kì tírélà yẹn.
2x2, 2x2 ni, 2x2 ni, 2x2. Kókó ra ń sìn ìjọ kó lọ bá wọn ní kó lọ bá wọn tó ń jà náà, ẹ̀bẹ̀ olóńbẹ̀ ẹ̀bí wọ́n lò ní.
Ó ní kọ́ six fire o, ẹjọ́ ẹ six fire o.
Six fire ń bọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n máa ti bẹ̀rẹ̀ kankan.
Ọlọ́.
Wọ́n ti bẹ̀rẹ̀ o.
Ó ní kò rán six fire lélẹ́yìí o.
Wọ́n kọ́ study case, wọ́n ṣe já case, wọ́n study case yẹn ni. Kọ́ case máa dé North Carolina, ó máa dé South Carolina o.
Ó ti débẹ̀, ó ti débẹ̀ already, wọ́n ti publish.
Ọmọ tó pa ẹ̀gbọ́n ẹ̀ yẹn tó wà ní prison sí, wọ́n máa lọ pè jáde. Ẹni tó brainwash ẹ̀ tó fi lọ ṣe wọ́n tó ṣe yẹn, wọ́n máa pè jáde, ẹ̀rí ìrànwọ́. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ni o.
Mo sọ fún mo ní à mo lọ gbẹ́ni mo ló ṣe bẹ̀rẹ̀ ni o.
Ṣe bẹ̀rẹ̀ ni o.
Nígbà tí ọ̀gbẹ́ni lọ sí ibi ìwúyè ọba wa nílùú wa, ló wò ló fọ ló fi kàṣẹ́ ló báyìí pé ha.
Queen ló jẹ́ kiri pé fìlà Queen ló point ẹ̀ out pé ó fi kàṣẹ́ Queen ló point ẹ̀ jáde lóṣù wa ìgbà ló zoom ẹ̀ káfíń Queen ló yẹ kárí, Queen ló yẹ kébì rí jọ yẹn.
Pé ha wípé eléyìí yes, òun gangan ṣé wọ́n ti gbàgbé ní pé gbà tí àdúgbò tí ọ̀dọ̀ wọn dàrú gbà ẹ̀, àyè ìlú wa ló gbà wọ́n sílẹ̀, ó ti gbàgbé, òun ò gbọ́tọ̀ níbẹ̀ ni, kò gbọ́tọ̀ níbẹ̀.
Ṣọmọ Ìbàdàn lẹ́yìn ni?
Ọmọ Ìbàdàn níbí o.
Ibo ló kó yín sà?
Ọmọ Àdìo.
Àdìo.
Ọmọ Àdìo yà.
Ọmọ Àdìo, ok. Ọkọ my God tó ń ṣe fún Nàìjíríà, ok. Àdìo tẹ̀lé orúkọ sọ fáwọn sọ́ni tó.
Ok.
Bàbá mi, ẹ má bínú o, ẹ máa sọ fún wọn ní sẹ́ẹ̀ pé kọ́lọ́kẹ́ lọ́mú mọ́ kọ́ má pín sí yọ́yọ́ o.
Àwọn tẹlifọ̀ ń bo láyé Ìbàdàn, Ìbàdàn gbójú gbogbo ẹ lọ. Ìbàdàn gbójú gbogbo ẹ lọ.
Ọmọ àwọn tó máa lọ jà fún ẹ wọ́n ti pa irọ́ o.
Ìgbà tó fẹ́ tó fẹ́ ìjọba káàkiri ní gbogbo Ìbàdàn, Olúbàdàn jáde ní pé òun fẹ́ gbọ́ pé èèyàn kankan jẹ ọba níbi pé anybody kọ́ lọ ti gbogbo bẹ̀, ó lóun fẹ́ gbọ́, ó ní ọba, ó ní ìlú kan bá kan ló gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, ó ní kò tún gbọ́dọ̀ sí pé kíní kan iye kíní kan, ó ní kọ́ńsà ti gbogbo bẹ̀. Mi fẹ́ tí wọ́n dárúkọ àwọn tó ṣe creation ṣọ́kiri, mi fẹ́ wọ́n dárúkọ kó má dàbí pé bẹ́ẹ̀ fi ṣe èèyàn ṣe tribe kiri. Ó ní òun ò fẹ́ gbọ́ eléyìí tó dàbí bẹ́ẹ̀ yìí sìn, òun tún gbóná, bàbá àgbà ó gbóná rẹpẹtẹ.
Ṣe ti rí ilé ayé yìí tí ọkọ rẹ pé òun ní agbára, ó fẹ́ fìyà jẹyàn kan, kó máa rántí ọ̀la o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fìyà jẹ bàbá yẹn.
Mọmọ Yẹtúndé, ẹ káàbọ̀ o.
Ẹni pé ẹ tó fìyà jẹ ẹ kò lè wá
A kú ọ̀rọ̀ ìlú o.
Kí lẹ wí?
Ẹni pé kò lè wá síbi ìjọ ibi ìwúyè, kò lè wá.
Wá síbò wọn ò tó bẹ́ẹ̀. Ọmọ tó wà nǹkan tó ṣe ni ó kọ ó ń gé kajẹ ni, ó ti gbàgbé ó ń gé kajẹ ni. Queen sọ pé òun lòún bú títí títí tó fi change aṣọ tẹ́gẹ́. Queen ò bu ni, kò ní change aṣọ tó wọ̀ wá síbẹ̀.
Ó kà á bẹ́ẹ̀
Ó máa lọ kófì, ó máa lọ kófì sọ òfin bàbá Lámídì ló máa kó sára tó nínú bẹ̀m̀bẹ̀, òfin nínú bẹ̀m̀bẹ̀ ló burúkú somebody. Ah, ẹ ti rí bàbá mi, ilé ayé tàwa ń sìn, ilé ayé yẹn kò ń ṣe ilé ayé kẹ̀kẹ́ mọ́, ilé ayé jet ni o, jet ni. Ẹ̀sọ́ yẹn máa yẹ tètè.
Lọ́lọ́run ló ń sìn private jet ni.
Jet ni o, kò ń ṣe kí ni o, kò ń ṣe balloon o, jet ni, jet ni. Ah, ìjọ tí mo gbọ́ the first breaking news báyìí, mo kàn ń wò ní pé ìwọ Lédùmarè.
Ẹ̀tọ́ ní kò yọ nípò gọ́vnà tó dẹ̀ tó wá di ọba.
Ẹ ó ṣe senator, ó ṣe gọ́vnà, ó tó wá di ọba.
Ẹ òun àti olórí wa, wọ́n ìjọ ṣe senator ni, wọ́n ìjọ ṣe gọ́vnà ni, wọ́n lẹ́ni òun di ọba, gọ́vnà, olórí wa di olórí.
Kò tí èèyàn mélòó dé báyìí ná, èèyàn mélòó wà ní position tó ṣe kí ni ẹ lọ Nàìjíríà ṣe mọ̀ ní Nàìjíríà yẹn tó ṣe tó ní achievement yẹn?
Kò sí omi tí gbọ́ o.
Ẹ jọ̀ọ́, bá wa ṣe research, ẹ jọ̀ọ́, má bínú o, because èmi náà ti gbọ́ o.
Wọ́n ti ṣerú ìwúyè bẹ́ẹ̀ rí ní Nìbàdàn rí. First ìwúyè tó máa ṣe nìyẹn.
Publicly.
Àwọn àdúgbò dáná.
Ó tún dọ̀bálẹ̀ fáwọn èèyàn, ó tún dọ̀bà, bàbá arúgbó tún dọ̀bálẹ̀. Ẹlòmíì ti gbèpè, ẹlòmíì gbèpè láàrin wọn tó gba ìdọ̀bálẹ̀ yẹn, tó bá mọ tradition. Ẹlòmíì ti korí pè fún nǹkan tó ṣe yẹn, wọn mọ̀.
Irú ìjọ tí bàbá lẹ́gbàá tó lọ command àwọn ọba kan tó ní ẹ dìde.
Ẹ jókòó, ẹ jẹ́.
Láyé olówó ọba o, kájálá ẹ ò ní lọ wà bẹ́ẹ̀ ni ọ̀làlẹ́ gbogbo ẹ jókòó gbogbo òun náà lè sọ ni òun fúnra rẹ̀ Gbogbo wọn ni.
Kò ní lè sọ. Bàbá mi sí finish ni ṣètìlí bàbá Ìyábọ̀ máa ń wo tó bá ti rí báyìí, ó máa ṣáìkì, ó máa wò yín kó tó enter yín o. Ẹ̀mí tèmi tí mo life ni ó máa wò yín báyìí, ó máa study yín kó tó enter yín. Tó bá yẹ pé léyìí, ó máa fẹ́, ó máa ignore yín ni.
Ẹ wàláhì, iṣẹ́ tó ṣe gangan nìyẹn.
So mo gbọ́ dáadáa.
Wàláhì, tó bá ti rí pé eléyìí lè kẹ́rẹ̀ báwo, ó máa ignore.
Ó máa ignore yín ni o, ẹgbẹ́ àgbọn sọ fún, ó máa ignore yín ni, ó máa ignore yín ni.
Wọ́n yẹ káàárọ̀ bí o, ẹ káàárọ̀, mo bí Àwà lẹ́nu ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Akọ àná, akúṣẹ́ àná.
Ìgbà tí wọ́n Ìgbà tí
Mo ti ń kí yín.
Mo ń gbọ́, mo ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kí
mo lọ sábẹ́kúta, ó wá síbi òkú yẹn, ó wá ba gbogbo àwọn èèyàn lọ́wọ́. Tó dé ọ̀dọ̀ mi báyìí, ó gbé ọwọ́ ẹ̀ padà ni. Ó dé ọ̀dọ̀ mi báyìí, ó gbé ọwọ́ ẹ̀ padà because mi ò yọ ọwọ́ jáde ibi tí ó jókòó sí, mi ò yọ ọwọ́ jáde. Ó gbé ọwọ́ ẹ̀ padà ni, ó dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wà lọ kọ̀ọ̀kan rẹ̀. So ó fi lọ, ó wò mí báyìí ni pé ó kàn wò mí lọ ní gbogbo àwọn èèyàn wò mí pé irú èrò wo ni ẹ lè. So èmi ò sọ̀rọ̀ torí èmi mọ̀ pé èèyàn burúkú ni, pé kì í ṣe ẹ̀ gidi, iṣẹ́ tó láìkí Yorùbá rárá tó. Àti èmi mọ̀ pé wọ́n ti rí pé èèyàn kan ìwọ yìí ó jẹ́ èèyàn kan tó lágbára ju òun lọ, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ pé ó kí kò tiẹ̀, ó máa sọ̀rọ̀ ẹ̀, kò tiẹ̀ ní kí kò ní dẹ́nu.
Tó bá di pé òun ò rẹ́ni, òun lè lẹ́nu yẹn.
Ẹ tó wá ní pé ẹni ẹ lágbára ju òun lọ, ó máa stop ẹni kò ní
Òun ò rí òun nílẹ̀, á máa kanra, á kanra mọ́.
Ẹ ìyá mi, tó bá ti rí i pé bàbá yẹn wà very spiritual ọkùnrin gan, tó bá ti feel ní báyìí, tó ti pulse energy, tó rọ pé energy wà strong or whatever báyìí, ó máa ignore yín ni o. Ẹ gbàgbọ́ tó fún ó máa ẹ máa rí pé ah, ẹ má yẹ ká máa sọ̀rọ̀ afẹ́fẹ́ la wà.
Ọlọ ó tọrọ lẹsẹ.
Ìkan tó ń gbé yọ káàkiri nìyẹn, ìkan tó ń tó fi ń ṣẹ́gun nìyẹn náà. Ó mọ wà tó máa sá, ó mọ tó máa bàbá yẹn jẹ́ ká.
Òun ò ṣe wá, ó mọ̀ pé tó bá wá kó máa disgrace wọn. Irú disgrace tí ọ̀gbẹ́ni tí lọ gbà yẹn, òun náà bá gbà, àwọn méjì lọ́ba yíyọ gba disgrace jọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì tó bá disgrace yẹn lè sìn lẹ́yìn ìgbà tí ẹ joyè ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti kọ́kọ́ disgrace ẹ̀ ní ìgbà tó lọ sí bàdé bàbá kan.
Òun náà mọ̀ pé àwọn ọmọ Ìbàdàn lé wọn ní polójú.
Ìbàdàn jísò rẹ.
Wọn ò ní polójú, ọmọ yẹn ní polójú Ìbàdàn òkè gbẹrẹ òkè gbẹrẹ wọn nípò wọn ní ẹ̀ka ní àtọ́bẹ̀ àtọ́bẹ̀.
Ìbàdàn wọn kí ayé lè ti lò. Ẹ gbọ́dọ̀ wọn kí wa ní pé ìjàgbóró ni Ìbàdàn, ìjàgbóró ni aláìkí wàhálà gidi Ìbàdàn.